Àbá máa má ṣe é. Àṣekútán ikú dariwo. Adíá fún Erelú Ìjẹ̀bú tí ó fọkọ rẹ̀ jápé nà. Àbá máa má ṣe é. Àṣetán ó dáa pọn. Adíá fún èkúté ilé tí ó fológbò òjòyè. Òfún dì ń só. Ìwòrìdì ń só. Ọ̀ràn ọlọ́ràn tí ò jọ tẹni. Níṣẹ́ láàyè ẹni adé bá tọ́ sí ni ẹ fa dédé lórí. Ẹni oyè bá yẹ ìníkẹ́ ẹ mú sórí ipò oyè. Adífá fún ẹja, Abù fún akàn. Ọ̀rọ̀ yóò wájú ẹja bí àbá kan ń lọ̀rọ̀. Orí mi àpérè o, kò bá mọ̀mọ́ ṣe gbà bọ̀dẹ̀. Ẹ̀ṣẹ̀ tí n ò ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí n ò mọ̀dí, kí n má ṣe jìyà rú wọn. Òrìṣà orí ọba gbèmí o, òrìṣà orí kó o súré tètè kó o gbèmí. Ojú òpọ́n ni títí kó kọjá kókókó, òòrùn kan ọ̀ràn títí kó kọjá àtàrí. Adé á fún ẹni awí fún, ó múlé rẹ̀ ti kú, ó yọ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ tí àrùn, ó tún rokoroko lọ rè bẹ́sù pààlà. Ikú ló fẹ́ pani ní, àbárùn ló fẹ́ gbéni dè. Àpẹẹrẹ orí mi ò, ò bá tètè là mí.
Ìtàn ọ̀nà kí lójú mi ò tó, mo lè sọ díẹ̀ ń bẹ̀ bó bá ṣe tọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìran bàbá ńlá kú bàbá rẹ, ẹrú ni yín nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ló sọ.
Bẹ́ẹ̀ni, àwọn bàbá tèmi ló gbà àwọn bàbá ńlá kú bàbá rẹ lálejò.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ jẹ́ mi sọ̀rọ̀ kóró balẹ̀ ni wọ́n àtàwọn àkísà oníjọ̀rọ̀ tẹ̀ ń kóra yín kí. Àṣírí gbọ́ngbọ́n ẹ mọ̀ gbà bí mo mọ̀ rà ń hàn. Ọmọ ẹrú ń bọ́ mọ́lá ìyá àtọ̀hún ìwà ń halẹ̀ mọ́ wọn nílẹ̀ níwọ̀. Àwọn bàbá tèmi ló tulẹ̀ fáwọn bàbá ńlá bàbá rẹ̀. Wọ́n bọ́ nílé ò bá tí ì jẹun yó, àlejò kan ò gbọ́dọ̀ ná padà sẹ̀ má dán wò.
Bẹ́ẹ̀ ni ìran òjò ìṣẹ́gbẹ́ ọ̀dá.
Yóò bàbá bẹ́ẹ̀ fún tó sọ.
Bẹ́ẹ̀ni, àti ìyá rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, Ó ti wá yé mi báyìí. Bẹ́ẹ̀rú bá fẹ́ joyè kóyè, ìtọ̀kítọ̀ ni ó mọ̀ jáde lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ni, ṣé orí àpèrè tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, èmi mú tọ́ sí láti dórí àpèrè àwọn bàbá mi. Ìní lọ́jú mi lẹ́kọ̀ọ́ mẹ́rú kó bọ́ sórí ibẹ̀. Kàkà tí wọ́n fi jọba, àní mọ̀nà lọ́ba nílùú ìlú.
Irọ́ lọ pa. Wọn ò lè gbàkàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbalẹ̀ bá bọ́mọ lọ́wọ́ ọmọ. Wọ́n èmi ní ìjọba. Bẹ́ẹ̀ mo fi.
Ẹ yá kẹ́kọ̀ọ́ lè jọba mi. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. Ẹ kọ játijàti àbùkù fún tẹ́ ẹ ra wọlé. Ẹ bọ̀ wọ.
Ẹ kọ̀ bọ̀ wọ́n. Ẹ bọ̀ wọ́n.
Ẹ bọ̀
Àbórí rẹ̀ burú.
Láìṣẹ̀ láìrò ẹ kọ̀ lẹ́ẹ̀dẹ́dẹ́ gbà tèmi.
Bẹ́ẹ̀ni, ẹ dákun, ṣé ń bi ọjọ́ orí mi dé yìí wọ́n máa bẹ̀rù àti sọ̀rọ̀ ni?
Àmọ́ a máa nídìí tá a fi ń bínú ara ẹni. Bàbá mi ò ṣẹ̀yìn, ìyá mi ò ṣẹ̀yìn, wọn ò gbà yín lóbìn, èmi yóò sì jọ pààlà. Kí ló wá dé tẹ́ fi ní wọn ní dórí àpèrè bàbá mi?
Adérọ́pò, ẹ dákun, kí ló dé tó ń lọ mi fún gan? Ó ní wọn pé mo wí bẹ́ẹ̀, ìwọ náà gbẹ̀rí mi jẹ́. Ọdẹ́wájú mi mo ní bó ṣe rí gan-an nù. Ò gbọ́ mi Adérọ́pò, bó bá ṣe torí oyè yìí ni àlá lásán ni ọ, orí adé ilẹ̀ yóò lè kàn ọ́ pàápàá. Ìṣe ni kò fààyè lẹ̀ fún ẹni oríyàn látòdì ọ̀run wá kó gorípo bàbá rẹ̀. Ẹ̀wọ̀n àwa lè sọ o, bárúgbó bá ń jọba lóde ilẹ̀ yìí, ó ṣeé ṣe kó kàn ọ́, àmọ́ ẹ má jẹun wulẹ̀ tàn ọ́, kò lè kàn ọ́. Tí mo sì ń bẹ lórí òkè pẹ̀ nílẹ̀ yìí ń bo.
Bàbá mi o. Mo ní sáré lọ pa kí n lè tètè padà.
Síra lọ, bọ́ bá dọ̀hùn wí fún un pé gbogbo ohun tí ó fẹ́ nawọ́ mú ni ó tó lọ́wọ́.
Àṣẹ.
Ní mo ní àwọn tó la yóò jò tó lọ́wọ́, ó sì ti tó lọ́wọ́.
Àṣẹ,
Ni mo ní yóò wá dàgbà yóò dògbó, torí àdàgbà homo ń tó ṣe ìlú ògógó làbóṣù àwo.
àṣẹ,
Ni mo ní àárẹ̀ kankan ò ní í ṣe.
àṣẹ.
Ẹ lọkọ dé pa.
Ẹ ṣeun bàbá mi, ẹ kú dúró ọba lọ́la. O ṣeun.
Ọ̀dà ló ọ̀họ́ nílà káyì ọba lọ́la wo ni wọ́n gbọ́ tó dórí ipò rí? Bọ́ bá kọ̀la kọ̀la ni oyè tó jẹ lọ ti jẹun ọba lọ́la. Mo ní àlejò. Ẹ káàbọ̀ ọ̀rí bó ṣe rí tó dàbí àkùkọ Fúlàní yóò bá bàbá rẹ̀. Àwa wí tán ní kí ni bàbá àwọn ṣe. Bàbá rẹ̀ ṣe mẹ́wàá. Ọmọ àlè ọmọ ń jàgídíjàgan. Káwá pọ̀ bàdà kan ní bẹlẹ́ńkùlé tí taporo gan.
Ẹni adé bá tọ́ sí ni ẹ fa dédé lórí. Ẹni oyè bá yẹ ìníkẹ́ ẹ mú sórí ipò oyè. Adífá fún ẹja, Abù fún akàn. Ọ̀rọ̀ yóò wájú ẹja bí.
Ẹ kú jókòó
Lẹ́ ọ̀kárẹ̀ pẹ̀lẹ́ ọmọ ẹ̀.
Lẹ́ lẹ́
ìyá wa ní ṣe yín pẹ̀lẹ́ o. Wọ́n ní ẹ kú jókòó. Ẹ wọ́n ní kí lẹ tún fẹ́ sí kí lọ gbé wá.
Wo wọ́n jọ ọ̀rọ̀ wọ ó dàbí ọ̀rọ̀ Àjàdí ẹlẹ́wù ẹ̀tù. Sọ fún ìyá pé eléyìí ti dáa báyìí, àwọn ní kí wọ́n yọjú sí a.
bẹ́ẹ̀ ni
Ẹ kú jókòó.
Ọ̀kárẹ̀ pẹ̀lẹ́.
ó jàre.
Ẹ lẹ́ ẹ káre.
Ẹ wo lọ sọ́dọ̀ Àbẹ̀bí ní mo sọ fún pé owó òbí tẹ́lẹ̀ rèé o, kó wá fún alápẹ̀rẹ̀ 10 mi.
Ẹ má bínú ìyá wa, gbàǹjà ni àbí àbàtà?
Ọ̀sẹ̀ ń lọ rọbì fún mi lọ́dọ̀ Àbẹ̀bí ni. Ní kó kó gbogbo rẹ̀ pọ̀ kó sàpè apẹ̀rẹ̀ 10.
Mo dé tán ìyá.
Ẹran dà?
Ìyá wa wọn rẹ́ran pa o, wọn lásìkò òṣùpá la wà.
Ó sì àdákẹ́ látàárọ̀.
Ẹ má bínú ìyá wa, mi mọ nǹkan, mi mọ ẹran tẹ́ jẹ ní, ẹ má bínú.
Dákun, kí láá jẹ lálẹ́ nìsín? Ǹdà lọ sọ́dọ̀ Àlàní ẹlẹ́ran kó o pé kó fún mi ní orúkọ kan kẹ́ ẹ̀ sì pa ká ẹ̀rí ń jẹun lálẹ́ o.
Mo dé tán.
Síra kó o lọ nísìnyí o. Ẹ kó jókòó ẹ̀yin olóye o.
Àṣàbí olóbì.
Àṣàbí olóbì alówó lódù bí ìyèrè.
Ó nu.
Obìnrin kan ṣo tó ju ẹgbàágbèje ọkùnrin lọ.
Ẹ èmi náà kọ Elédùà ló dirí ẹwà fákùkọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni wà, ọ̀tọ̀ lẹ́wà. Méjèèjì lÓlódùmarè jogún fún wọn nìkan, àwọn àjọ ń jà láàrin ara wọn, ń kọlura wọn.
Ẹ dákun, ẹ wọ́n bínú púpọ̀ mi díẹ̀ kí n tó yọjú sí yín. Ọ̀la nípàdé àwọn olóbì, ọ̀dọ̀ mi wọ́n sì fi pàdé sí. Gbogbo ètò náà ni mo ní kí n ṣe lágbàlá. Ẹ̀yin ò ló fà tí mo fi ní kí àwọn ọmọ mi ó mú yín wá bí kí n fi ṣetán ní àgbàlá. Ẹ mọ́ bínú.
Ìbínú ẹ̀wẹ̀wẹ̀. Ẹni tí ó bá lójú inú ni ó bínú tó bá dágbà la Àṣàbí olóbì, torí tó bá lójú inú ni yóò mọ̀ pé àtòjò àtẹ̀rùn ọjọ́ gbogbo bí ọdún nílé rẹ̀.
Èyí tí mo rí olóyè ńláńlá méjì lágbàlá mi, ó fi yé mi gbangba gbangba wípé ọ̀rọ̀ òun ìsáwẹ́wà, àbí?
Bẹ́ẹ̀ ni àwọn àgbà bọ̀ wọ́n lẹ́ni ńlá ní í ṣe nǹkan ńlá, èèyàn àtàtà là á sì fi sípò àtàtà.
Bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ lórí àpèrè ọba tó ṣòfò yìí ló gbé wa wá sọ́dọ̀ rẹ̀.
Àpèrè ọba.
Ẹ̀yìn ìlú ìsáwà kọ́mọ̀ ní olórí. Ńgbà rí àwọn ọmọ oyè òṣègùn tó sì jẹ́ pé ọmọ ọba nìwọ náà ńlá fi rò pé bíwọ náà bá bọ́ sórí àpèrè yìí tọ́jú oyè adélé káàrin wọn fi gún.
bàbá wa kọ̀ tí ògún mọ́, ìwọ ọmọ bá ló ń tiẹ̀ ajẹ́ pé odò ọbabìnrin àkọ́kọ́ ló lókùúta nu. Àwọn ọ̀sìn fẹ́ gbọ́ pé kò ṣeé ṣe o.
Èmi ọba, ẹ̀yin wọn á lè díẹ̀. Ọba ẹ̀wẹ̀wẹ̀. Èyí lóòótọ́ ni mo lówó, tí mo lọ́lá, tí mo sì mọ̀yàn. Lóòótọ́ lóko obì mi pọ̀ tó lọ jàǹtìrẹrẹ ń lu wa tí mo sì ní lẹ́yìn odi. Àmọ́ ipò ọba ipò ńlá ni.
Wò ó, Àṣàbí ẹni ò ní nǹkan gan ń belédùà kán fòun joyè adélé.
Àbí.
Ká mọ̀ nítorí ìwọ́tọ̀ nífọ̀tọ̀ lẹ́ẹ̀kan náà wọ́n sì léèyàn níbẹ̀ lẹ́yìn orò tó rò fi ké. Àwa yìí náà sì ni èèyàn ọ̀hún. Bọ́ ọ bá ṣe tán tó gbà láti joyè adélé, gbogbo wa ìláfọ̀ ti ọ̀ lẹ́yìn tí ó sì rọrùn fún ọ.
Ipò adélé ẹ̀yin wọn lè.
Dákun, kí ló ń bà ọ́ lẹ́rù? Ọ̀wọ́n epo ní àbí àìrówó rà? Àṣàbí ò léèyàn, kí ló wá dé tó lóòjòyè?
Yàtọ̀ sípò ojú ọmọ ọba, ọmọ akin ní ọ nílé bàbá tán ti bí ọlọ́mọ. Tó bá wá ń ṣojo tó ń ṣe, wọ́n ò ní mi ò jẹ́ ní oṣù ni o.
Àbẹ̀bí, tójú yójú tójú fi í ṣèpin, tí mú yémú tí mú fi ń sọ̀rìnrìn, tí ní Àṣàbí yémi tí wọ́n ní wọn ò joyè. Ẹ dákun, ẹ jẹ́ kí n kọjú mọ́wò tí mo mọ̀ tọ́ mọ́ mi. Ẹ jẹ́ wọ́n wá délé wọn síwájú.
Bá dàjà rẹ, a ní ọmọ sọ gbogbo nǹkan tó ń sọ ìmọ̀. Ṣé bá a gbọ́ tán? A gbọ́ ìtàn àwọn obìnrin tó lówó tó lọ́lá tó ń lẹ́sìn lẹ́ẹ̀kan bíi titi ẹ̀ yìí. A gbọ́ pé nígbà tí wọ́n foyè kún, orúkọ wọn ò tán nínú ìwé ìtàn. Àwọn bíi Aláàfin ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, Olúwo Gbàgìdà, Àṣàbí, bí wọn náà bá gbà tó bá joyè yìí, ó daṣàbí adélẹ́nu, orúkọ tiẹ̀ náà sì ní ìtàn nínú ìwé ìtàn.
Wo, àjẹgbé ni gúnjẹbọ, àjẹgbé mi ní ti kàlùkàlù.
Kábíyèsí o.
Kí ni ṣe yín? Wọn ò ní wọ́n jọ délé.
Ó ti jáde lé kákàbẹ̀rẹ̀ pọ̀pọ̀ ṣinṣin ni.
Dákun Àṣàbí olóbì, jẹ́ àtàyè yanjú ẹ̀ kọ́mọ́ bá dìjà lọ́rùn. Ṣé kinní ti ń bẹ wájú mi? Ṣé ti gbogbo àwọn olóyè tá a jókòó yìí ni àbí gbogbo àgbààgbà ìlú?
Bàbá olóyè, àjọpín ò sínú eléyìí o, tí nìkan ni gbogbo àgbàlú pátápátá ni mo ti létò fún.
Ẹ̀yin olóyè, sọ wá tán. Bá ń wí, wọn ò ní já wí. Bá ń sọ̀rọ̀, wọn ò ní já sọ̀rọ̀. Ṣé yóò bu ìkún lù ú? Dukọ́ mo yẹ ọmọ ìjà lọ. Kí wọ́n wá pọ́ ba lọ́la ńkọ́, wọn ní bẹ́ẹ̀ ń gbàgede ibi títí ń jà.
Ẹ tiẹ̀ gbóná sẹ́ẹ̀rí bá fi dá tèmi, èmi ọmọ fẹ́ kí kankan nù wọ́n débẹ̀ mọ́. Àní kásàbí ọmọ sí lọ. Ẹ wò bọ́ǹbà tó ṣe tán, kọ́mọ rẹ̀ ò tún bọ́ bẹ̀, kò sí ní tí fi ṣèyàn. Ẹ dákun Àṣàbí, àwọn obìnrin ìlú ńkọ́, àbí asọ́kùn ìṣáájú òru?
Ìyá wa, gbogbo wọn pátápátá wọn ti rọ́wọ́ mi. Kódà àwọn tá àti ìdọ́dọ̀ wọn, kí lè òní ò tó sú, wọ́n rọ́wọ́ mi. Àti wípé kémi ò jẹ, kẹ́yìn ò jẹ nílùú fi tòrò. Wọ́n sì pé bágbà ò jòbì, ọmọdé ò lè joyè.
Ó rí mi pa.
Àmì àmì àmì, ẹ wo ẹyin mi, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́? Àṣejù lọ́bọ ọkùnrin, ọbọ obìnrin náà ti dá ajáwé oyè lé lórí ló kù.
Ẹ jẹ́ aránṣẹ́ sáwọn sọ̀rọ̀, wọ́n wá jáwé oyè lé lórí.
Ojú bẹ́ẹ̀ lọ. Ojú bẹ́ẹ̀ lọ. Ojú bẹ́ẹ̀ ẹ̀yìn dákun Àṣàbí, bí èèyàn bá béèrè tẹnu ìfàyà o, nínú àwọn ọmọ tí wọ́n rẹ̀ lùtẹ̀lé ọtí wọ́n bẹ̀ ń gbàgede wọn. Bó bá jẹ́ ìtọ́wọ́ àti òní ṣe kọ̀fẹ́ mi mọ̀ faramọ́ tó kò jẹ́.
Bàbá olóyè, ṣé ẹ̀yin náà sì jàtà?
Bàjẹ́ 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 bàjẹ́.
Kọ̀dọ̀ bá má làbẹ́.
Àjídé ìwé tó láyé òsì.
Kọ́dà tó fi egun ẹran yóò wò.
Àmọ́ wo ó gbìyànjú o. Ẹ mẹ́ ìsàbà o.
Ìwé tọ́lá lórúkọ tí wọ́n ń pè àṣẹ, ìkànnì lórúkọ tí wọ́n ń pè ògèdè, àwọn ìpèsè lórúkọ tí wọ́n ń pè pè, ẹ má ti morúkọ wọn mẹ́tẹ̀ẹ̀ta, ikú ò ní fi ṣe kọ́kọ́. Irọ́ ló pa.
Adéfúnmíyàn.
Ìwọ ni.
Èmi ni.
Ìwọ ni.
Èmi ni Adéfúnmíyàn. Agbẹ́bàmíṣẹ́ mo ti yẹ ẹ̀bá náà. Àlùkò bá mi ṣẹ́ mo ti yẹ ẹ̀bọ̀ṣù. Ìkọ́dé bá mi ṣẹ́ mo ti yẹ ẹ̀bẹ́pọ̀. Àti ọ̀rọ̀ tó bá fojú nìjì, ìjì ọ̀gbẹ́.
Irọ́ ló pa. Irọ́ ló pa. Èmi tí morúkọ tí jì jẹ́ kò sí tí jì fẹ́ fi mí ṣe. Àwọn gógó lórúkọ tí wọ́n ń pe ikú, ẹ̀gbọ́nrìnrìn lórúkọ tí wọ́n ń pe àrùn. Èmi tí morúkọ àwọn méjèèjì kò sí tí wọ́n fi mí ṣe. Ilẹ̀
Irọ́ ló pa. Mọ́tàtú mọ́ fọ́ọ̀rọ̀ rẹ mú tábà ó di yẹpẹrẹ. Adéfìmíyàn.
Ìwọ.
Èyí ló filẹ̀ sasọ bọ́ra.
Irọ́ ló pa.
Èmi mo wí fún ẹ.
Irọ́ ló pa. Ọdún ní bẹ́ẹ̀ mọ lórí ọmọ kẹ́gẹ́. Ìrókò àlùjò ní dẹ́rù bàgbà. Ojú ẹ̀sìn òní ṣókò pèwé àsújẹ. Ó dá yí ọ̀bàràká. Ọmọdé ẹlẹ́ ló pẹ̀rí mi níbi. Ọ̀bàràká.
Lẹ́mìí rẹ, Adéfìmíyàn. Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé. Èyí lọ́jọ́ kù rẹ pé.
Òótọ́ bẹ́ẹ̀.
Èmi.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Gbìyànjú kẹ́.
Ìgbìyànjú kékeré kọ́ o. Nígbà mo rìn dé Ṣakí, níbi agbo màálù gangan, ní àwọn màálù tó lálàáfíà tó jẹun kánú, téèyàn báyìí mú ẹyọ kan rẹ̀ dé ìlú wa ń bí tó sọ síta gbangba, wọ́n gbà pé Àṣàbí ṣènáwó nílùú yìí.
Màálù kan ọ̀kẹ́ mẹ́wàá, màálù kan ò lè tó. Ẹ sá mọ̀ pé lérò ni mí. Ṣé yóò wá dáa kí wọ́n jẹun kí wọ́n á lóúnjẹ ti tán? Ẹyin o, kò tó ń jẹ o, Àṣàbí ní o. Ṣé kò mọ̀ pé èrò pọ̀ ń lu wa ni tó fẹ́ aṣọ oúnjẹ kékeré tá a sì ń ṣayẹyẹ?
Ẹ èmi gan mọ̀ pé kò lè tó. Òun ló mú mi gba Ẹ̀gbá lọ lọ́dọ̀ àwọn Fúlàní. Tó bá rí màálùú ńláńlá méjì tí mo rí ń bẹ̀. Àmọ́ o, wọ́n ní ọ̀kẹ́ mọ́kànlá mọ́kànlá ní títí wọn o.
Àbẹ̀bí, Àdùnní, ẹ mọ̀ jẹ́ rìn yín lásán. Ìwọ ra méjì lẹ́gbàá, kí ìwọ náà ra méjì ní ìsàkítọ̀ ti rí wọn. Kákó mẹ́rin pọ̀, owó kúkú wà táyì rà, níná sì lówó.
Bẹ́ẹ̀ni. Èmi ti ń rò pé kọ́mọ̀jì àṣà màálù ni. Tá bá mú bí òbúkọ ohun tá a ṣe sí, èmi gbọ́ pọ̀ pupa mọ́ ọdún lọ́bẹ̀.
Àmọ́ ọdún.
Ẹ ọ̀dà kò sí wàhálà.
Tá a bá wá rí ẹja kíkákíká díẹ̀.
Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ńlá rà. Ẹ̀yin náà lẹ kúkú ń ṣètò gbogbo rẹ̀. Tẹ́ ẹ bá ṣe ní àṣẹ ni owó wà nílẹ̀ táyì ṣe.
Ó dáa. Ẹ jẹ́ náwó adélé yìí, ayé ò gbọ̀ pàmìyẹ.
Kódà ọ̀run ó mọ̀.
Ó bá parí.
Ẹlẹ́dùn ò jẹ́ kí jọ̀hún yẹ wá.
Àṣẹ o.
Èrèlú akíkanjú o.
Ẹ̀rìn lẹ̀, ẹ̀rìn lẹ̀, ọjọ́ ń lọ.
Èrèlú obìnrin pàtàkì, obìnrin pàtàkì, obìnrin pàtàkì ni mò ń ké sí
Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀, ẹ ṣé o.
Ẹ̀rìn, ẹ̀rìn, ẹ̀rìn.
o. Èrèlú tó kọ́lé tajé, ó yọ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ tí ọ̀rọ̀, ó tún kọ́lé ọ̀la sẹ́yìn kulé, àtọ̀run làkùkọ díẹ̀ tí mórí ọ̀la wáyé o.
Wọ́n lóye náà gbé wá. Àwọn olóyè. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ó tó gbàwó tí wọ́n ti gbé wá.
Ah, ó ti ṣe díẹ̀ o kẹ́ tó dé.
Èrèlú o, Èrèlú o, Èrèlú o,
Ndà gbé wá.
Dá ìyá wa.
Èrèlú o. Àti kékeré lọ́sẹ̀ túrá ti gbà.
Ẹ̀kẹ́ rèé, ẹ̀kẹ́ bò wá ni. Ẹ̀kẹ́. Ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tilé. Mo bá wọn fọwọ́sowọ́pọ̀ náà láti lẹ́yìn. Wọn ò bẹ́ nìkan jà. Èèsàn. Sí ìṣòwò ilé san mí dùn jèrè lọ wọ́n ń pa fún mi. Ah! Ah! Mo dáràn. Gbogbo òbítíbitì owó tí mo ti wá ná ń kọ́. Gbogbo òkìkí tí mo ti pa léra mi lórí ń kọ́. Ta ni ó wá dáwọ́ mi padà fún mi? Bó ni wọ́n ṣe máa wò mí ní ìlú yìí? Ah! Ah! Ẹ mú ṣe báyìí fún mi. Ah! Hey! Kí ni wàá ṣe nísìn? Ah! Ilé sọ mí dùn joyè lọ bíi ti bó o. Ah! Jẹ́jẹ́ mi mo sì jókòó láì bẹ̀bẹ̀ joyè. Fúnra yín lẹ wá foyè lọ mí. Ah! Ìtìjú dé. Yẹ̀yẹ́ bẹ̀rẹ̀. Ah! Èmi Àṣàbí Olóbì.
Orí mi ọ̀bá gbè mí, orí ló gbé agbé
Ah! Kí ni wàá ṣe nísìn?
tó fi dádé nílé aró, orí ló gbé àlùkò tó fi jọba lálẹ́dẹ́ òsùn, orí ló gbé lékèlékè tó fi jọba ńlé ẹfun lẹ́lẹ́. Orí mi gbè mí, orí ẹni àtẹ́tẹ́ níran.
Táyìnbọn, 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 kúrú, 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 yé, yé, táyìnbọn, kúrú, kúrú, yé, yé, táyìnbọn, kúrú, kí mo ṣe, kí mo ṣe, kúrú, kúrú.
Gẹ́gẹ́ olúwa mi o, olúwa mi o, àwọn kan ní o, ìyìn wọn rí o, wọ́n ti kó bá tàdá tí wàá nu ọkọ̀ jíjà sí wa, olúwa mi o, ìyìn wọn rí, olúwa mi o.
Arógunyọ̀, èé ṣe tó jẹ́ wípé àwọn nìkan ni wọ́n tẹ̀lé Akínrógun ròde? Ẹ̀ńdẹ́ ẹ wọ ìbọ̀lẹ́ ọ, ewúrẹ́ bẹ̀ ẹ parun, adìẹ bẹ̀ ẹ parun, ẹ pa ọmọdé àti àgbà, ẹ pọ̀bìnrin ẹ pọkùnrin, ìtàkùn tó bá fẹ́ dí erin lọ́nà àti gòkè àlọ́, ẹ jẹ́ kó máa béèrè lọ. Mo fẹ́ rí Akínrógun ọmọ mi.
Ọ̀rọ̀ yóò wá jẹjà bí àbá kan ń lọ̀rọ̀ orí mi àpérè o.
Ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, àdáṣe ní máa hún mọ́, ìbá ò gbọ́dọ̀ hún mọ́ ènìyàn. Igbó ńlá lórúkọ tá a payé, èjìwọ̀lẹ̀ lórúkọ tá a pẹlẹ̀, ọ̀ṣọ́ ò ní gbójú gbóyà kó bá lẹ̀ ilẹ̀ sọ̀tá, ajá yóò ní gbójú kó gbóyà kó bá lẹ̀ ilẹ̀ sọ̀tá, ẹnìkan kì í fọ̀rọ̀ lẹ̀ dídá bàkìtàn. Ẹ tí ń bá ṣe lónìí ó dàṣe gbé, ọ̀pá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi ń gbọ́ bọ́ olókun, kí bọ́ olókun kó lè bá yẹ kó lè bá wọ́, bẹ́ẹ̀ ni kó lè bá mìíràn yín gé, bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀wọ́, bẹ́ẹ̀ ni ọ̀mìíràn yín gé. Àkọ́kọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ ló fi ń gbọ́ bọ́ ọlọ́sà, kí bọ́ ọlọ́sà kó lè bá yẹ kó lè bá wọ́ kó lè bá mìíràn yín gé. Ó dùn nísinsìnyí, bọ́lá dùn ní gbangba, kó gbà ní sáwọn nísìnyí kọ́ ọwọ́ ewu lè wú fún wúre. Èyí tá a bá ṣe lónìí àṣegbé ni, kò gbọdọ̀ hún wá, nítorí pé kíni olùsọ̀gbé yẹ̀yẹ́ mi jẹ́, èmi gẹ́gẹ́ ni mò ń jáse gbé. Wọ́n mẹjọ àṣegbé wọn lọ́rẹ̀ fi sùn gbá, ìgbà ní ká má fi sùn ọmọ, wọ́n ní ká lọ́rẹ̀ fi sùn òrìṣà, òrìṣà ní ká má fẹjọ́ àṣegbé sùn ọmọ, wọ́n ní ká lọ́rẹ̀ fi sùn igbá, igbá nítorí kíni ó lè tó ọ̀tàpá lọ sílẹ̀ ọ̀kìnrin àná, ó ní ìgbé mo mú jẹ mo mú rábà ìkún làpá rẹ̀ òkè. Èyí tí ń bá ṣe lónìí ó dà sí gbé. Mo fẹ́ ránṣẹ́ ojú rẹ̀ méjèèjì, mo fẹ́ ránṣẹ́ lọ ní olókun kó lọ rè kó ajé ilé olókun wá. Ojú rẹ̀ méjèèjì, mo fẹ́ rán lọ ní ọlọ́ṣà kó lọ rè kó ajé ilé ọlọ́ṣà wá, nítorí pé kíni ilé mi di ilé ajé, ọ̀dẹ̀dẹ̀ mi dọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀. Ń ránṣẹ́, ń ránṣẹ́, ọlọ ọlọ.
Àti kékeré lọ́sẹ̀ túrá ti gbàgbà ló ti gbàgbà ló ti gbàgbà ló ti gbàgbà lọ́wọ́ olódù 16 o. Bẹ̀rẹ̀ ló yẹlé ló yọ̀dẹ̀dẹ̀ àkòdì kan gbàràgàdà ló yẹ mí ló yẹ̀ràn bàbá mi.
Akínrógun.
Adé afẹ́ yẹ àkókò wọ́n fi joyè gbẹ́dógbẹ́dó abùfún òkun, wọ́n fi joyè yẹ̀nàyẹ̀nà fún ẹyẹ ọ̀kín, wọ́n fi joyè ilé bàbá rẹ̀.
Akínrógun.
Àti kékeré lẹyẹ ọ̀kín ti dádé owó, àti kékeré lajẹ́ ti tẹ̀pá lẹ̀kẹ̀. Ire tó yẹ mí ò gbọ́dọ̀ fò mí, àgbàrá ò sàn títí kò fòkòtò. Orí jẹ́ ní lárí láyé, èdùwà jẹ́ ń tẹ̀pá ìlẹ̀kẹ̀, orí mi àtètè o. Orí mi gbèmí jẹ́ ń dẹni ọ̀la láwùjọ. Èrèlú o, Èrèlú obìnrin pàtàkì, obìnrin pàtàkì, obìnrin pàtàkì, obìnrin pàtàkì. Ilé onírèsé ńlá bá gbá, ilé onísọ̀nà ńlá bá wọ.
Akínrógun.
Èrèlú akíkanjú obìnrin ogun.
Akínrógun.
Èdùmàrè ló dirí ẹwà fákùkọ.
Akínrógun.
Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé.
Akínrógun.
Ajagunmalè ṣorí mi lórí rẹ̀.
Akínrógun.
Èrèlú akíkanjú obìnrin ogun. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí rẹ̀.
Akínrógun o. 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 Akínrógun. Wọ́n ti rí Akínrógun o. Akínrógun ọ̀nà.
Akírógun! Akírógun! Wọ́n ti yọjú rẹ̀. Akírógun!
Ẹ jẹ́ gbé jẹ́ gbé.
Akírógun! Akírógun!
Ojú ọmọ mi dà. Ta ló ṣèyí fún mi? Ará ayé ni àbérò ọ̀run, àǹjọ̀nú ni àbẹ́yàn, ará alé ni àbọ̀ èrò oko. Àbẹ́ẹ̀rí.
Kábíyèsí o. Bá kábíyèsí ńkọ́? Ẹ ká gbogbo nǹkan ẹ bá fẹ́ ká ẹ ká sápò ara yín.
Kábíyèsí, èmi ò rò pé àfìjà túká lọ́jọ́ òwúyè, kò sì yá àfìjà pàdé àbí ẹ dákun ta lọ́sẹ̀ inú wa.
Ọ̀tún ẹ̀yìn kọ́ lèmi bá wí.
Kábíyèsí, ẹ dákun, kí ni ẹ̀ṣẹ̀ tèmi o?
Àbí.
Olówe mọ̀wé. Ẹni mò ń bá wí mọ́ra rẹ̀.
Kábíyèsí, ta wá lulúwa ẹ̀.
Balógun, ìwọ ni mò ń bá wí. Ìwọ gan-an ni ń bá wí. Àṣẹ wọ́n sì lè kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kọ́ wọnú ààfin wá kọ́ ọmọ ṣe kábíyèsí. Ó lójú tì. Dákun, kí lẹ́sẹ̀ mi? Mo ní kí mo ṣe fún ọ. Balógun, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ ọ́? Ibi tó rò pé ní adúrọ̀pọ̀ ọmọlẹ́sùn náà ní dé ibẹ̀ mo wà yìí o. Ká wá wo bàbá ńlá bàbá ẹni tí ó sọ pé orí ìgún ọ̀dà.
Olúwa mi kò rí bẹ́ẹ̀. Béèyàn bá sọ̀kò sílùú kò ní ọmọ lọ́rẹ̀ẹ́. Béèyàn sì fi ojoojúmọ́ tọ́ ìgúnyán fún gbogbo ìlú kò ní ọmọ lọ́ta. Bíi.
Ibi tọ́gbọ́n yín délẹ̀ ronú mọ́ mu. Sọ̀rọ̀ tí mo sọ jẹ́nu mi lọ ni. Ojú apá bàtà pa jẹwọnjẹwọn etí ẹ̀. Bí wọ́n bá wá lọ́gbọ́n tí kò yẹ kó mọ̀ pé bí èèyàn kan lọ́lọ́run rí. Tó fi sọ pé tèmi bá jọba ńlẹ̀ yìí ojú àlá ni. Balógun o! Èmi rẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìjà ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ntọ́ fi ń jẹ́ balógun lò ó. Ntẹ́mi náà fi ń jà léèbá lórí gbogbo ilẹ̀kílẹ̀ wọ́n lò ó. Ká wá wo ẹni tí ó rẹ̀ láàrin mi rẹ̀.
Adérọ́pò, ibi tó bá yọ rèé, kò burú. Ẹ gbé Akérògùn, ẹ lọ fi ilẹ̀ bò láṣìírí kí n tó mọ tó kàn tá a mú sàlóògùn. Ìwọ Adérọ́pò, ò wí bẹ́ẹ̀ o sì ṣe bẹ́ẹ̀. Ọ̀nà ó fì mí lògbòlògbò bí igi àdárọ̀. Òní n ó máa wọlé, n ò ní délé. Wọ́n máa gbóòórùn ọ̀dẹ̀dẹ̀, n ò ní rí ọ̀dẹ̀dẹ̀ o. Olóṣìṣẹ́ ọmọ ọkọ kò sì ṣe bẹ́ẹ̀. Ọ̀pá mi lọ́mọ.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Balógun, fún kiri? Èmi kọ́.
Wo má wulẹ̀ wí àwíjàre kankan. Èmi Balógun, èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun jìgá tó gbọ́ ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Ikú lọ́dọ̀ máa kú lómi lómi, mo kú sílé tá mo dápa. Ògògó ni mí. Ó sùn wọ́n ṣe bí ìkúkú lókú, igánmọ́dé ọmọ àfẹlẹ̀ jà. Adérọ́pò, wọ́n jẹ́ kó mọ̀ wípé èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè ní àléébà.
Ibà lójú ogun ò bá já ṣe sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká má fi wàǹwàrà mú ogun, ká má bàa dá kòkò lù.
Ìkòkò èwo? Ṣé ìkòkò tó ti lù wó wómúwómú yìí? Ọmú ọ̀gùn náà kan ṣoṣo mi, ọdún sómi. Ìkòkò kan ṣo tí ẹlẹgbẹ́ra mi dàborí. Ọmú ọlùwọ́ Adérọ́pò, o ti fojú àgbàrá wo kúdẹ̀tì, dandan ni kódò gbé ọ lọ. N ó fi yí ọ wípé èmi Balógun, bájá bá jẹrin eyín rẹ̀ ó wọ̀ dànù, kọ̀lọ̀kọ̀lọ̀ tó bá jẹ́ gbòǹgbò ọ̀nà ó di ìdènà ọ̀run. Èmi àti òtúnjọ ṣe nínú ìlú yìí mọ́. Tó o bá rí ẹsẹ̀ mi nínú ààfin, ń ṣe ni kò gé, àmọ́ máa múra, ògùn ń bọ̀.
Kábíyèsí, kí ló tún ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Balógun?
Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìroko, láàárọ̀ yàrá pé ẹ̀fara tí ń jẹ́ lásọpá o, lákà yọ̀ sí mọ́lẹ̀, kókó dòtí rómìnì mi, olùkóso àyànná, akata yẹ́rì yẹ́rì, yéé ṣe ẹ̀sùn. Ṣé bí ẹni kí n méwúrẹ́ ṣẹbọ, mo ti méwúrẹ́ ṣẹbọ. Ẹni kí n mágùtà ṣẹbọ sẹ́yìn, mo ti mágùtà ṣẹbọ sẹ́yìn. Ẹ̀yin lẹ ní àgbàwí ní gbàgbàpẹ́, mo dòwìwí mo wí ẹ̀kọ́ ẹ̀ gbọ́. Ooo, ẹ̀sùn. Èmi àjà kóró dùgbẹ̀, ẹ bọ́ra burúkú tó rúbọ tẹ́ bọ́ dà, èéṣe tí mo rúbọ tí ò fẹ́ dà mọ́. Èmi jí gẹ́tọ́gún, ẹrù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun, èéṣe ha wọ́n pa mí lọ́mọ ẹ sì sùn. Ẹ jí, bẹ́ẹ̀ ṣe bá jájí tòun taré, bẹ́ẹ̀kùn bá jájí tòun tìjà, èéṣe tẹ̀sùn. Ẹ̀yin yẹyẹ mi o, àfijú ẹyẹ tí mọ mi lágbádá, àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà, ẹ̀yin la fíjú òrófó tí jẹ ní gbangba oko, ẹyẹ ńlá tí gbérí ìrókò tí kọ fío fío fío, mọ̀nàmọ́ná ẹyẹ tí sojú ọ̀run yòró yòró yòró, ìdá ọmọ àfọ̀rù làdúró. Yéé ṣe ọ̀gbẹ̀rì lásán lásán, ha, ó sì pa mí lọ́mọ, ẹ sì wò. Ha ha, ẹ ń dé, ẹ ń dé, ẹ ń dé, èmi Balógun jẹ́ mo fẹ́ jà.
Èrò adé ẹ̀yẹ bọ́ra mi ẹ̀ ń dé. Olùkóso ẹ̀ ń dé. Lákàáyé ìwọ lòrìṣà tó lànà fún gbogbo òrìṣà. Ó yá lànà ogun fún mi, mo fẹ́ jagun. Láàróyè o ndé láàróyè àrògbó ẹ̀bọra tí jẹ́ látọ́pá lábúrú yẹkẹ ndé ẹ̀yin alálẹ̀ ndé. Ọmọ mi ò gbọ́dọ̀ sùn, wọ́n gbẹ̀san, wọ́n gbẹ̀san, wọ́n gbẹ̀san. Ikú lódò dé ọmọ akú lómi lómi, wọ́n kú sílé tán ó dá pa ògògó sùn, wọ́n ṣe bí kúkú lókùn ìgánmọ́tọ́ máa bèbè. Èmi ọlọ́kọ̀ ní sẹ́rimọ́jẹ́, ọmọ wájú ọlọ́kọ̀ tí sọwọ́ ẹ̀yìn kúlẹ̀ ọlọ́kọ̀ tí ṣèjìgbà ìlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kàn wa tẹ̀ yẹ́bẹ́ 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 lójú omi. Ẹnìkan ò gbọ́dọ̀ gbowó àkẹsàn, ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn yóò kó tapátajà àgbọ̀n alákejì lọ ọmọ aró dẹdẹ wọ́n mi.
Ayé dàbọ̀, ayé tamọ́ ti yẹ ọ̀nà àgbàlagbà tárákìrì. Ayé ní kọ̀rọ̀, ayé sì ní gbangba. Ìje láyé ọ̀hún. Ayé àkọ́kọ́ ní ti ṣẹ̀ṣẹ̀. Bó bá di méjì yóò dayé onílé. Bó bá dẹ̀ta yóò wá di takọ́tabó. Tó bá di mẹ́rin dayé ẹ̀rin. Bó bá dàrún yóò dayé abiyamọ. Bó bá pé mẹ́fà, èyí ò ní ìwà rẹwà mẹ́fà tí ò gbọ́dọ̀ jáyé ó bàjẹ́. Bó bá pé méje, ayé gangan nu. Ayé ní kọ̀rọ̀ ó sì ní gbangba. Ara rẹ̀ ò lélẹ̀ mọ́, wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò. Ayé dákun dábọ̀, tó tó fún ayé.
Orí mi gbè mí, orí ẹni àtẹ́tẹ́ níran, adábùrọ̀ òjé, àtètègbé ní kùfọ́ òòṣà. Orí mi gbè mí jẹ́ níláárí láyé. Orí mi gbè mí jẹ́ ń dádé owó.
Má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ o. Bá ń gé ọ̀gẹ̀dẹ̀ mi wá o. Bá ń gé ọ̀gẹ̀dẹ̀ mi wá.
Orí mi gbè mí jẹ́ ń tọ̀pá ẹ̀lẹ̀kẹ̀.
Gbogbo ló máa ń gbàgbé, mi ò dẹ̀ fẹ́. Ah, kí ló dé ná?
Orí mi gbè mí o,
Èmi náà ò lè gbàgbé.
Ọ̀dà ọjọ́ òní kí n máa retí.
Ń lọ sí oko nírọ̀lẹ́ yìí. Tó bá wá di àárọ̀ ọ̀la, ẹ wá gbọ́gẹ̀dẹ̀.
Ó dá ẹ lójú. Kí n wá gbà á.
Ìwà máa parọ́ bí.
Ọ̀rẹ́ mi má tàn mí o. Má tàn mí ọ̀rẹ́ mi o. Tí ì bá rí ọ̀gẹ̀dẹ̀ inú á bí mi o. Inú á bí mi o.
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi jù bá ń lọ pé.
Ó dà.
Afẹ́fà daṣọlé, ewúrẹ́ ń bínú.
Àṣàbí
Erin jogún ọ̀la láginjù kìnìún sásọ.
Ó dà o. Ó dàbọ̀.
Odò òdì kámọ́rì kí n lọ kí fún kíni?
Ọ̀kín gba
Ṣé tí oyè ìdílé àwọn bàbá bàbá mi tí wọ́n gbà lọ́wọ́ mi tí wọ́n gbélé lọ́wọ́, tàbí tí ilé tí mo ti fi pọtí tí mo ti fi ọ̀nà rọkà tí wọ́n wà sọ mi di sóróyè? Èmi ò lè lọ o, kọ́ mọ ṣàfihàn rẹ̀.
gba yìí láwùjọ
Àṣàbí, mọ́ bínú sórí adé tó tó bá òun. Àìmọye oore ló sì tún lè rí gbà nínú ìlú wa yìí o.
àkùkọ díẹ̀ dirí ẹwà
Àṣàbí, àtọ́ba àtìjòyè tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, tá ni wọ́n Àṣàbí ò lè rà pàjẹ́nu gbogbo wọn gan.
Ìdí rẹ̀ gan-an nu tí mo fi ní wùn ní lọ sáàfin o, kọ́ mọ ṣàfihàn rẹ̀ kémi ọmọ ṣàgbàlá mi. Èèwọ̀ sáà ni kí wọ́n yẹ̀ mí lọ́wọ́ àṣẹ mi wò.
Lóòótọ́ kò lè ṣeé ṣe kí wọ́n yẹ̀ ẹ́ lọ́wọ́ wò, àmọ́ ó yọjú sáàfin ni kú olóore ṣe bàbá kú ilé.
Àbí kò kú sí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Àfilẹ́ ìtọ́ba tún ṣe kúbẹ́kúbẹ́ wá gba nǹkan lọ́wọ́ rẹ̀. Àṣàbí, kí ni mo rántí tí wọ́n sọ fún ọ? Ṣé la fi ń rí yóró yóró bí kò mọ inú òjò? Ìlú gan mọ̀ pàṣàbí ò sí ìlú. Kí la wá tún sọ?
Àbẹ̀bí, sọ́gbọ́ tèmi, Àdùnní,
Ọ̀kín gbayì láwùjọ ẹyẹ
Ìmọ̀
Ó dà, kí ló wá bá wa mú bọ̀?
ọ̀rọ̀ nu nítorí ká fi síwájú lẹ́yìn àfi kẹ́yìn. Ẹ jẹ́ ń fẹ̀gbẹ́ lé lẹ́nu. Bára mi bá balẹ̀ dáadáa, á mọ̀ búra wa lẹ́bùn.
Ó dájá rìn lù. Jẹ́ kí ìlú ọmọ pàṣàbí ti wọ̀lú. Ká ti ẹ̀yàn fandafanda láàrin ìlú. Àbí?
Ẹ jẹ́ ń fẹ̀gbẹ́ lé lẹ́nu. Bí n bá jí, á mọ̀ rìn lùkà.
Ṣé káwa wá mọ lọ lé ní àbí àbí?
Ẹ lè jókòó ságbàlá kẹ́ ẹ mọ jẹ́ kẹ́ ẹ mọ.
Àkùkọ díẹ̀ dirí ẹwà iná bí ààbò.
O ṣé, mo dúpẹ́ Àṣàbí. Elédùmarè ò ní jẹ́ kí irú rẹ̀ ó sọlẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀.
Àṣẹ. Ẹ Balógun, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ pẹ̀lẹ́, a ní ríru rẹ̀ mọ́. Àmọ́ ẹ dákun, ṣé ogun ló ṣẹlẹ̀ ni àbí èmi ló dé gan-an tí irú ṣẹlẹ̀ báyìí fi ṣẹ̀?
Ogun kúkú kọ́, ogun ọ̀wọ̀lú ń ṣe wọ́n tan ọmọ mi Akérògùn pa. Kódà àwọn tí wọ́n fara kásá nínú ọ̀rọ̀ yìí ń ṣe wọ́n padà gbẹ́mìí mì.
Àfi kí Elédùà ó ṣàánú wa torí èyí pọ̀ o.
Ọ̀pọ̀ ikú gbóná ni wọ́n fi pa ọmọ mi Akérògùn. Ó sì dá mi lójú pé ńṣe ni wọ́n fi ọmọ mi ṣẹ́sọ ajé. Bẹ́ẹ̀ ni.
Balógun, ẹ dákun, ẹ mọ́ra àròkàn. Àròkàn ní mẹ́kún àsun ìdáwà, ẹ dákun. Ṣé ní ká máa gbàdúrà kí Elédùà wá àṣàforíjì fún?
Ọmọ kan ṣoṣo tó yẹ kó bu yẹ̀pẹ̀ sí mi lójú lọ́jọ́ ìkẹyìn, ayé sì gbà lọ́wọ́ mi. Mo sì mẹ́ni tó pa mí lọ́mọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀.
Mọ́mọ́ ọba Adérọ́pò ńlọ́fọmọ mi ṣètùtù ajé.
Ọba Adérọ́pò.
Ajé olókun sẹ̀ ní adé o, jọ̀wọ́ yálé mi ọ̀dẹ̀dẹ̀ mi.
Ẹ sì lé mi mú lówó tí ń bẹ lọ́wọ́ yín yìí.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Kí ni wọ́n ní kí n fi ṣe?
Wọ́n ní ká fi ta yín lọ́rẹ ni.
Láti bọ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Kábíyèsí. Ajé ni.
Ajé ni.
Adé parí ọlá. Amọ̀sẹ́ jẹ́ kọjá ọmọ bíbí inú ẹni. Ògúngúlùsọ̀ onísọ̀ òbòjì.
Ajé nù.
Kábíyèsí, eléyìí pọ̀.
Àwọn eléyìí mọyì kábíyèsí ni wọ́n ṣe wá fi owó ṣe ìṣàkọọ́lẹ̀ tiwọn.
N tèmi náà kankan pè mí. Àmọ́ wọ́n ní káwọn fi ṣàánú mi ni. Kò yé mi.
Kábíyèsí, ẹ dákun o, ṣé agbègbè wa sì ni àwọn eléyìí ti wá?
Èmi gànà tí ẹ mọ̀. Wọ́n júwe ara wọn títí tí kò yé mi. Àmọ́ wọ́n ṣàṣọ pé wọ́n ní káwọn fàájé ta mí lọ́rẹ ni.
Tìyì tìyì lẹkùnrin, ìyára yín ò ní tán o kábíyèsí.
Àṣẹ. Kábíyèsí, á ní ká fi ṣe àìkọjá wájú ilé ọba ká mọ̀kọ́ bá yín.
Bẹ́ẹ̀ni.
A sì wá mọ̀ pàfin láàbà yín. Àti pé mo ní kí n wá sọ fún yín pé mo ti tìrìn àjò mi dé o kábíyèsí.
Káàbọ̀, ẹ ṣeun, mo dúpẹ́, orí adé ó gbè yín.
Àṣẹ kábíyèsí.
Yóò mọ̀jú ṣe fẹ́ yín náà.
Àṣẹ kábíyèsí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀kárẹ̀, ọ̀kárẹ̀ Àṣàbí.
Ẹ á mọ̀ lọ́nà. Ẹ ṣe kábíyèsí. Kábíyèsí o.
Ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́.
Kábíyèsí o.
Ọ̀dẹ̀dẹ̀ mi ni ó sẹ́rù rẹ̀ ká.
Ẹ̀yin arábìnrin,
Súnkẹrẹ fàkẹrẹ, bàtà kì í fẹlẹ́sẹ̀ lẹ̀.
ẹ gbájé mi lẹ̀ ńgbà náà.
Ẹni ajá bá wálé lajá ń bá lọ. Adé á fún èjì kókó ìwòrì tó tẹjú mọ́ lókun rẹ̀ gírígírí.
Ó dìgbà kan náà kábíyèsí.
Ifá tẹjúmọ́ mi owó mi re.
Ẹ ṣeun.
Ẹni ó bá tẹjú máa máa lówó lọ́wọ́. Ìwòrì méjì tẹjúmọ́ mi owó mi re.
Ajé
Ẹni ó bá tẹjú máa máa lájé nílé.
ògúngún ló sọ onísọ̀ bòjì,
Ìwòrì méjì tẹjúmọ́ mi owó mi re.
ó fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé.
Ẹni ó bá tẹjú máa máa níre gbogbo. Ìwòrì méjì tẹjúmọ́ mi owó mi re.
Ẹ̀yin náà wò ó, àjẹké lánàá, ọmọ kú lónìí.
Arọ́mọ gẹ̀gẹ̀,
Ta ni òòṣà ìmọ̀pá àjẹ́ tó ké lánàá ń lọ pọ̀ ọmọ tó kú lónìí jẹ?
okùn ọ̀là dání lórúkọ àmì
Balógun pé wọ́n fọmọ òun sóògùn owó ni.
Kábíyèsí ọba Adérọ́pò sì ń pé wọ́n wá tọba lọ́rẹ ni. Ẹ̀yin náà wò ó, sọ́wọ́ wọn gbà fura ni.
Kí ni ò ń gbà fura lóòótọ́ o? Nítòsí ẹ̀yẹ mi lẹ́nu làwọn tá a bá lọ́dọ̀ kábíyèsí tán náà gbowó wa. Wọn ò jẹ bọ́ra, wọn ò jẹ èèyàn. Ẹ dákun, tí ìyá mọ̀ jẹ́ ibi tí ò bá ṣe sí ni.
Mélòó gan-an wá lè ra ọba Adérọ́pò tí párùn yọ̀ ń lẹ́nu? Mélòó gan lowó tó ní lọ́wọ́ tí ò wá di pé ó ṣoore fún yàn kan, ẹni wọ́n á sẹ̀sùn oore fún un. Ládùúgbò wo.
Àmọ́ ṣe ni kóníkálukú wa wá ṣọ́ra kó má bàa padà fi wá ṣe oògùn owó.
Ẹlẹ́dàá tiwa ò ní gbàbọ̀dé o.
Àṣẹ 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 o.
Kí lajẹ́ ń jẹ nígbà ìwáṣẹ̀ o? Èkuru àtòyìn ló ń jẹ, ló ń jẹ ajé. Èkuru àtòyìn.
Ẹ kú iṣẹ́ o. Ẹ mọ̀ kó tàárọ̀.
Àwa nìyẹn o.
Tí ò rẹ́ra.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ má bínú o, láti bo o.
Irú ìbéèrè wa nu. Àìsètè lè mólókun. Àwọn olóyè àbí ìnàbẹ́ ló kẹ́ bí alẹ́ rè. Ó dà kí ló lórí ilẹ̀ ọba.
Ó dà tó bá rí bẹ́ẹ̀. Má jẹ́ jìnnà.
Má jẹ́ jìnnà.
Èwo ló dé?
Àwọn wo ni?
Bá a ṣe ń bínú.
Ẹ ṣé kò sí o? Kí ló ṣẹlẹ̀?
Àwa ló yẹ ká máa béèrè pé kí lẹ̀ ń ṣe ní orí ilẹ̀ ìlú.
Ilẹ̀ ìlú bíi ti bò. Ẹ dákun, wọn má jẹ́ tí bàbá tọ́nu kó wọ́n lálàá ni. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín o, ṣé yóò rí ilẹ̀ táwa yìí? Orí ilẹ̀ yá wa ni o.
Ìyá ẹ̀ wo?
Bẹ́ẹ̀ ni Àṣàbí olóbì. Nílẹ̀ ìlú, mo ní ojú mi nísìn, ẹ ti parẹ́ bí sọ.
Bàbá ẹ ni ó parẹ́. Àbí kẹsẹ̀ wá gbé wa. Ṣé ká bá sunkún ká má rí náà? Àbórí tẹ̀ ń ta yín ni.
Orí ń tẹ́wọ́ gbé. Àwẹ̀ àwọn ọ̀rẹ́ pé ni. Àwọn tẹ́lẹ̀ wá. Orí yẹn burú.
Kíni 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 kíni.
Ẹ ṣòro burúkú, èmi lórí ń ta, èmi lórí ń ta.
Àbẹ̀bí mọ̀ tí ń dọwọ́ rù.
Bóò ni òsì ní dọwọ́ rú nígbà tí wọ́n go òsè bọ́kùnrin ti ń ṣe.
Bóò lọkùnrin ṣe ń ṣe.
Ṣé gbogbo ọdún níbi wọn sọ̀rọ̀ fún ọ?
Kì í ṣe bọ́kùnrin ṣe ṣe bí ti bò.
Ẹ kú lé o.
Ìyá wa, ẹ káàbọ̀ ìyá wa.
Ń gbò lẹ́yìn dé látòkò tí mo rán yín tí Alábì fi pé ẹ̀yin lòún bá ń lé lọ́sàn.
Ìyá wa, àtàrò láti dé látòkò.
Ṣé ò sí?
Tàdá tìbọn làwọn ìránṣẹ́ ọba wa fi lé wa lóko.
Èmi wọ́n pẹ̀sẹ̀.
Ìyá wa, wọ́n ní àtodò, àtilẹ̀, àtilé, wọ́n ní tọba ni.
Ilẹ̀ mi. Àrífín ilé tóun tẹ̀gbin. Á dẹ́pọ̀ owó tó ń tìyà. Ìwọ ojú mi èmi ojú ọ. Tí máa rà lé ẹni fojú di ni. Ọba Adérọ́pò. Ọba Adérọ́pò tí ń fẹ́ sísèkù. Ó wá fọ́ rẹ̀ mú. Ilé èṣù.
Ó yẹ wá bá wa fọwọ́ kùn ká kó gbá wọlé.
Fọwọ́kùn bíi ti bò, ṣé ẹ bá a fọwọ́kùn lóko ni?
Bóyá ká ké sí ìyàwó àgbà.
Àwọn ọmọ yóò tiẹ̀ méré. Ní mo ṣe yín.
Kábíyèsí, ẹni tí ó pẹ̀gàn àjànàkú ní ó pè mo rí nǹkan fìrí. Bá a bá rèrè ẹ̀jẹ̀ ká ẹ̀jẹ̀ àsọpá rèrè. Kábíyèsí, ohun tó dà lẹ́ rírà.
Ẹ̀yin olóyè, ẹ sì sọ pé ẹṣin yìí jọjú báyìí.
Kábíyèsí,
Sẹ́ẹ̀rì ká mú tẹ̀gàn kú o, ká tún fi tẹ̀gàn kún ẹ̀sìn lẹ́ẹ̀rà ẹ̀rà ń tẹ́ ẹ rí.
Bẹ́ẹ̀ni,
Kò sí ọba tó ti ṣe gbogbo orú eléyìí tẹ̀ ṣe lágbègbè wa. Àbírọ́ ni ọ̀tún.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ mo gbọ́ pé ọba Agodo náà lẹ́sìn o.
Ẹ̀sìn lélẹ́yìn àbágódó ń gbó. Ẹ bá ń gbọ́ àpè wá wò ó lẹ́sìn tẹ́yìn rà yìí. Kódà bí tó le dé, gbogbo ọ̀tá yín ni wọ́n ń bọ̀ àdọ̀rẹ́ yín tọrẹ ti ṣe tẹ́nì kò ṣe rí.
Ẹ̀mí yóò sì lò ó. Láti ṣe ìtọ́jú bá
Àmì àṣà.
Kábíyèsí o.
Àṣàbí, orí adé ó gbé ọ. Ǹlẹ́, ṣé ò sí?
N tí ẹ mọ̀ pé ń bá wọn olóyè láàfin. Kábíyèsí, ẹ̀dá kan, mo ní ìbéèrè tí ń bi yín o.
Béèrè, ẹ béèrè ọ̀nà yìí sì ná.
Ẹ dákun kábíyèsí, bóun mo ṣe jẹ́ nílùú yìí?
Irú ìbéèrè wo nu? Ta ni ọmọ wípé ọmọ ọba àná ni ọ́?
Tẹ́ ẹ bá wá mọ̀ bẹ́ẹ̀, a jẹ́ pé àjọ ọmọ yín ni láti wálé àwọn ọmọ mi kúrò lórí ilẹ̀ bàbá mi.
Àṣàbí, gbogbo wa la mọ̀ látijọ́ aláyé ti dáyé o, wípé ọba tó bá wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ òun ló nílé, òun ló nílẹ̀, òun ló lóko àti gbogbo ohun tí ń bá ń bẹ lórí rẹ̀ pátá.
Tó bá wá jẹ́ pọba ló nílé, tó nílẹ̀, tó lóko àti gbogbo tí ń bá ń bẹnu rẹ̀, wá ní kí ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi.
Àṣàbí, ìwọ náà bùkú ó bùkú wa ìtọ́sẹ̀ lọ́lọ́yọ̀ nígbà tó fẹ́ padà sórí ilẹ̀ ń ẹ̀tọ́ rẹ wá sọ́dọ̀ olúwa mi. Ẹ kábíyèsí o, ẹ dákun, mo fẹ́ tọrọ ilẹ̀ lọ́wọ́ yín o, mo fẹ́ mọ oró padà. Ó dá mi lójú pé n ó sì fún ọ.
Kémi ó tọrọ ilẹ̀ tí mo jogún lọ́wọ́ àwọn bàbá bàbá mi, ilẹ̀ tí mo fi ń dáko, tí mo fi ń jẹ, tí mo fi ń mu, kémi ó ṣẹ̀ṣẹ̀ wá tún tọrọ rẹ̀. Ǹdàná ọ̀rọ̀ yìí ti wá yé mi báyìí, ajẹ́pàjọ ọmọ yín ni, ajẹ́ pé mo wọ́n fẹjọ́ ọ̀kà sùn ká ní. Ẹ ṣé, mo rí iná kábíyèsí o.
Àṣàbí, ọ̀rọ̀ ń jẹnu rẹ lọ. Ó jùlọ, ó jùlọ tààrà.
Àrífín ńlá, kábíyèsí.
Ẹ̀yin jùlọ, gbogbo yín lójú yín ló ṣe o.
Inú ń bẹ wúrẹ́ ń fẹsẹ̀.
Olúwa mi, ẹ dákun, ẹ dákun. Ọkọjá ìyá ara rẹ o, ọkọjá ìyá ara rẹ o.
Àṣàbí, sùúrù láṣẹ sọ̀rọ̀ yìí o, kẹ́ni tó jàre ọmọ padà wá jẹ̀bi.
Sùúrù, sùúrù tẹ̀sí ṣe títí títí tó fi kú sórí eré, sùúrù táàrẹ ṣe títí tó fi nù sájò, sùúrù tẹni eré ṣe títí tí wọ́n fi fi igbákigbá fún lómi mu.
Síbẹ̀síbẹ̀ sùúrù náà lánà sí i, nítorí àròkọ ọ̀rọ̀ yìí ti wọ́ wá láti ilẹ̀.
Ẹ̀yin Balógun, mo wá ṣetán, mo fẹ́ tún àròkọ ọ̀rọ̀ ń pa. Mo ṣetán, mo fẹ́ gbá ajímádìí tí létí kó lè gbọ́n táyé wí. Mo ṣetán tí mo fẹ́ tẹ gbòǹgbò ọ̀nà kó lè ṣomi ṣùrù. Mo ṣetán tí mo fẹ́ ti ọ̀pá bọ́ ìlú kó yá. Táyọ̀ galu bá máa bínú kó bínú. Bẹ́ẹ̀ni, mo lówó, mo gbajúmọ̀, mo tún lóògùn. Balógun, ọmọ tiẹ̀ lọ́lẹ̀ pálápàgbé o. Bẹ́ẹ̀ni ọba gbalẹ̀ lásán lásán lọ́wọ́ èmi Àṣàbí, ipa àyàndí.
Arọ́tayọ̀, ọmọ mi ni wọ́n lè pa lásán lásán. Arógunyọ̀.
Ẹ̀yin ìlú mòye, ẹ jẹ́ á fìdólẹ̀, gbogbo wa la mọ̀ pé erémọdé ní í ṣe. Ọ̀rọ̀ òótọ́ sẹ́ni tí ò lówó lọ́wọ́ ká tó wá sọ pé orí adé. Bọ́nà bá wà, ẹ wí mi, bí ò bá sí, ẹ jẹ́ á wọ́rọ̀ mi sọ.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ọ̀nà wà dáadáa. Òwò tí kábíyèsí sì lè ṣe wà. Ẹ worú òwò ìdùn, òwò tó lówó lórí dáadáa ni. Ìgbà mélòó lọ bá ìránṣẹ́ sáwọn ìgbèríko ìgbèríko àtàwọn ìlú àmọ́ náà tó yí wa ká. Ẹ ní wọ́n bọ́ gbó kí wọ́n pagijọ, kí wọ́n dáná sungi kó dé èédú, kí wọ́n sì máa rú gbogbo ẹ̀bọ̀ bìbà láàfin yín ni. Bó bá sì ti wá pọ̀ dáadáa, ẹ sì kó lọ ìlú òkèèrè lọ tà, owó bá dé.
Kí n máa ra èédú kí n wá dọbẹ̀ eléèdú.
Mo rò pé òwò tó àbí.
Wọ́n hàn pé ọbẹ̀ eléèdú nù.
Ọ̀tún.
Kábíyèsí, bí èyí ò bá sì tún mú, èmi ìbá dá lábàá pé kí kábíyèsí ó sọ̀gbìn kòkó, kẹ́ ẹ sọ̀gbìn kòkó kọ́pọ̀ rẹpẹtẹ. Bó bá sì ti di pé kòkó ń jáde, ẹ mọ̀ kó lọ ìlú òkèèrè, owó tabua ni ó sì mọ̀ tibẹ̀ jáde. Ká tó ṣẹ́jú pẹ́, ẹ ti dolówó.
Kòkó.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kí kábíyèsí ọwọ́ àdọ̀bẹ̀ ń kòkó kan.
Ṣé tẹ̀dútọ̀ wá sọ lọ́wọ́ dà?
Yóò sì gbé pẹ́ẹ́lí díẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin olóyè, ó ń dùn mí, ẹ rí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ mi ti rí i. Àyàngbẹ ajá dùn lóòótọ́, àmọ́ kájá tó gbẹ nǹkan kan ṣáà láàmú jẹ.
Gbogbo òun tẹ́ ẹ sọ yìí yóò pẹ́.
Kábíyèsí, kò lè pẹ́. Ká tó ṣẹ́jú pẹ́ nìsín, owó ti dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ojú gbogbo wa náà ni ó sì ṣe.
Ó dáa, èmi ò ṣe.
Kábíyèsí, ẹ dákun, ṣé mo lè sọ sí?
Ẹ wí, ẹ jẹ́ á gbọ́.
Ẹ̀yin olóyè, ẹ ṣe jẹ́ kí kábíyèsí ọ̀sẹ̀ so. Irú àgbọn ògbẹ owó tí kábíyèsí sọ, àwọn oṣù kan bẹ tó jẹ́ pé tí orí adé bá sí láìpẹ́ láì jìnnà, ajé ó máa yí wọnú ajé ni, orí adé ó sì máa pàṣẹ fájé. Bẹ́ẹ̀ ni.
Òṣòlẹ̀.
Tí ìṣeun tí ọ̀pẹ rárá.
Òṣòlẹ̀, àgbọ̀n ọ̀gbẹ́ owó kò sì ní pẹ́.
Ìbá lójú ogun. Gẹ̀rẹ́ wèrè wo lẹ wá sí? Kẹ́nikẹ́ni yọ́n má wulẹ̀ yàgbàdo ẹnu. Ṣé nítorí pé mi mojúwe ọ̀nà òṣòlẹ̀ fún kábíyèsí ń ló jẹ́ kó fi ọmọ mi ṣe nǹkan ètùtù? Wọ́n jà.
Balógun, ọmọ síjú apópìrí dagbọn fọ́ fún ọkọ fún yọyọ dagbọn fàálẹ̀. Ẹ ṣe jẹ́ àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pàmòkùrù tó balẹ̀ ńlá kí Yẹmi ara yìí. Olúwa mi ò lè pa ọ lọ́mọ.
Gbẹ́nu sọ̀hún. Bí ọba tún pa mí lọ́mọ ńkọ́? Kò lè pa mí lọ́mọ. Ẹ gbà mí. Àwọn ẹbọra ń gbówó wọlé. Oríṣiríṣi àjọ̀dún ní kájé wá fún ọba. Ó ń kówó rẹ̀ sí. Mọ tiẹ̀ gbọ́pọ́ tó ra kẹ́tẹ́kẹ́tẹ́. Ọwá ní kò lè pa mí lọ́mọ. Ẹ jẹ́ ń sọ fún yín. Ṣé ẹ rí oró inú mi ọ̀tún? Mo ti fi kú tòsí ẹni tí ọ̀rá ó sànù gbogbo yín.
Balógun, Balógun, ẹ méjì á ti torí àwíjàre kí tó tán lẹ́nu. Ṣé nítorí pé àwọn èèyàn ń ṣàánú kábíyèsí wọ́n ń gbowó wá fún un lọ́wọ́ ní òun lọ́pàá ọlọ́mọ? Ẹ Balógun, méje wọn tiẹ̀ ń tìkú tí o.
Kí á má tìmí tìkùtì. Tí wọ́n bá tún tìmí tìkùtì ńkọ́? Ẹ wo, ẹ ti tọ́ka ní rùmọ́lẹ̀, dandan ni kẹ́ ẹ rí jẹjù. Ẹ ti ta kéke lọ́rùn ẹsẹ̀, ẹ rí jẹ ẹranko burúkú àfàyàfà ábígà gbòǹgbò. Efinrin mi tó kọ̀ tí òrùn nítorí pé ẹ ti ìjà ni ẹ ti wá jà wà yìí, wọ́n rùn pa gbogbo yín.
Àbá máa má ṣe é.
Kò ní dá fún yín.
Àṣetán dá pọn.
Balógun.
Adé á fún èkúté ilé tí ó fológbò òjòyè.
Olórí burúkú.
Òfun dì í só. Ìwòrì dì í só.
Balógun, èrèlú ọ̀gọ̀ngọ̀, oyè ńlá lóye yìí, àti pé gbogbo àwa tá a bá ti wá láti ìdílé ọba àìjèrè lù.
Wòmí, ìyún ò sọ̀rọ̀. Àwa la mọ oyè tó dá lẹ̀ yìí, àwa la mọ èyí tí ò dá, àwa la mọ èyí tí ó tọ́ sí ẹnìkan tàbí èyí tí ò tọ́ sẹ́nìkan. Gbọ́nà, ṣé wò mọ̀ pé ẹni ńlá ní í ṣe nǹkan ńlá ni? Èèyàn pàtàkì là á fún lóyè pàtàkì. Ṣé bí wọ́n bá wá gba oyè àdélé lọ́wọ́ rẹ̀, ṣé wọ́n tún á pé kọ́ ọmọ joyè ńlẹ̀ yìí? Wò ó, owó ń bẹ lọ́wọ́ rẹ̀ tó lè fi ṣe. Ó sì mọ̀yàn láwùjọ. Àwa tó ń wò yìí náà ra èèyàn tó mọ̀ ní. Tógun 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 ni mo fi dúró lẹ́yìn rẹ̀. Èmi náà lóògùn, mo sì mọ̀ pé mo mọ̀yàn. Ògùn bẹ lọ́wọ́ mi tí ò sẹ́ni tó lè dojú kọ mí. Gbogbo àṣẹ tó o bá pa, àṣegbé ní ọmọ àjẹbí irú wa bá ti ń bẹ lẹ́yìn rẹ̀. Wọ́n àṣàbí ní gbogbo aráalé kí wọ́n gbọ̀n jìnnìjìnnì kọ́ mi èrò ọ̀nà kí jìnnìjìnnì ó mú gbogbo wọn. Àṣàbí, bọ́ ọba wa joyè yìí tán, bí wọn ó ṣe sọ wípé ọ̀lẹ́tọ̀ sílẹ̀ kankan láàrin ìlú yóò máa sojú èmi wọn.
Balógun, kí n gbàgbà láàmì mọ́ pàṣẹ lù tó sì rò pé yóò ṣe é ṣe sá.
Kí ni tí ò ṣeé ṣe pẹ̀lú gbogbo ń tọ́ ní lẹ́yìn yìí, pẹ̀lú irú àwa yìí, kí ni tí ò ṣeé ṣe? Wọ́n máa pàṣẹ, kọ́ba náà máa pàṣẹ, ẹni àṣẹ rẹ̀ bá múlẹ̀ ó ní gbogbo aráàlú ọgbà fún.
Gbogbo ń tọ́sí lè fi pàṣẹ níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ẹni ọba ní ajé lọ́wọ́ ò lè kò láṣẹ lẹ́nu ni? Ẹni tí ọba gbajúmọ̀ ò láṣẹ lẹ́nu. Ẹni tí ọba sì ní olóògùn lẹ́yìn, bọ́ bá wà lórí ipò asán ni.
Lọ́jọ́ wọn lọ rè mọ́jọ́ oyè lálẹ́dẹ̀ ọ̀run.
Kábíyèsí, ó jù bẹ́ẹ̀ lọ o. Èrèlú ọmọ ìdílé ọba tí ì ṣe pé wọ́n joyè ní ìdílé wọn.
Tí ò yé mi rárá ni pé ta ni wọ́n jọ rò ó, ta ló fọ̀rọ̀ ń lọ tó ní kó máa lọ, kò sí nǹkan kan tó rò pé oyè Erelú ṣe é jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyẹn lẹ́sẹ̀ jẹ́.
Ẹ wò ó, òun ló mọ ibi tó bó ń fárìndé o, kó tó sọmọ rẹ̀ ní gbé fáwọlẹ̀ Oòduà. Bí ọba ní tó gbẹ́kẹ̀lé, òun náà ò ní pọ́n ó joyè Erelú.
Kí ló fẹ́ gbẹ́kẹ̀lé gangan ìyálóde? Kí ló gbẹ́kẹ̀lé? Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lágbára. Oyè Erelú ó ṣe jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Erelú ọ̀gọ̀gọ̀. Ẹ wò kábíyèsí, ọwọ́ yín lọ́rọ̀ kù sí o.
Ẹ̀yin olóyè, àbá lásán ni, kò lè jọ láéláé. Ẹ wo, ẹ jẹ́ apá tiẹ̀ tì. Ibo lẹ bẹ́tò ọdún ajé dé?
Àbí?
Kábíyèsí. Lọ́dọ̀ tèmi o, ètò ti ń tò, torí mo ti pe àwọn ìgànmọ́dẹ, mo ní kí wọ́n dára wọn sígbó, kí wọ́n pàgàlà, kí wọ́n pèkùrù, kí wọ́n pọ̀yà, kí ọdún ajé ó fi lè dùn.
Kábíyèsí, ìyálọ́jà gbogbogbò náà yọjú sí mi ńlé láàárọ̀ yìí. Ó ní gbogbo àwọn ìyálọ́jà tán wà nílùú kéréje kéréje tó yí àpò, ó ní gbogbo wọn lòún ti bá ṣèpàdé pé ọdún ajé tá a fẹ́ ṣe lọ́dún yìí o, gbogbo wọn wọ́n gbọ́dọ̀ dá sí o. Ó ní wọ́n sì ti jẹ́ óyè ń pé àwọn ó tètè mú táwọn ọba gbé wá wá, àwọn ò sì ní jọ́ pẹ́.
Ó ti parí.
Léyìí tó túmọ̀ sí pé ẹ̀yin olóyè tí ń gbáradì gidi gan.
Bẹ́ẹ̀ni kábíyèsí, kábíyèsí.
Èmi náà wà ránṣẹ́ sí gbogbo lọ́balọ́ba tó wà lágbègbè yìí, wọ́n máa palẹ̀mọ́ àti bá wa ṣàjọ̀dún ọdún ajé.
Bíbélì ò jẹ́ ìṣẹ̀lẹ̀ rí kájí ẹ̀ṣẹ̀ lè kọ́ wọnú tàn ìgbà wa náà sọdún ajé lẹ̀.
Ó tiẹ̀ ti wọnú tàn.
Àní kábíyèsí ti fi yùn lọ́lẹ̀.
Ó ti fi yùn lọ́lẹ̀. Ẹ̀yìn nínú ìlú yìí àti ní agbègbè rẹ̀, kábíyèsí wo ló lọ ẹ̀sìn rí?
Kò sí.
Àbí kábíyèsí wo ló fẹ́ sọdún irú ọdún ajé tá a fẹ́ ṣe, kábíyèsí wo ló ṣe?
Kábíyèsí.
Kò tí ì sí, kò sì ní sí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ẹ wo Àti sí láti mọ gbádùn lọ, ẹ jẹ́ a jọ bọ́ sí yàrá ìgbàlejò.
kábíyèsí.
Ẹ mọ̀ ní ẹ káre, ẹ ǹlẹ́. Ṣé o sì ra ìríwú lọ́sàn-án? Ṣé o sì nǹkan?
Kó má bàa sí ni bàbá. Látọ̀dọ̀ ìyá wa Àṣàbí olóbì ni bàbá.
Ẹ àmọ́ mọ̀ ẹ ń bá ti rí òtí mọ̀ pọ́n máa ṣàbí ni èmi ẹ wá wá.
Ìyá wa ló ní kẹ́ bá fi ọba ìkọ́ ìkéré yìí.
Ẹ síjú agbódẹ káwọn tí ń bẹ nú ẹ. Ah, ilé ìlú pè ní nǹkan kékeré. Ah, ilé ní nǹkan kékeré. Ọ̀rọ̀ òkun òṣè sọ fìfì láàbì tí náà bá kú ẹ̀ ká lọ. Kẹ́ ẹ wá sọ tí ìyá yín tó rán yín sí mi fún ẹ má bọ̀.
Òrìṣà orí ọba gbèmí o. Òrìṣà orí kó o súré tètè kó o gbèmí.
Ọ̀tún bẹ́ẹ̀ lé ní àbóròde.
Má wulẹ̀ gbé pamọ́, gbogbo wa náà láti gbà tíya.
Ó ṣe bẹ́ẹ̀ dọ́dọ̀ tí náà.
Dáadáa.
Kódà tí ẹ dọ́dọ̀ àwọn ọmọ ìjọba jẹ́ ìlú.
A jẹ́ pé eléyìí ojú yìí tó tọ́ o.
Ẹ dúró ní ẹ̀yìn olóyè, ṣé ẹ sì rò pé Àṣàbí òjòyè Erelú yìí?
Àbò lẹ́yìn èèyàn ṣe mọ sọ̀rọ̀ báyìí? Èèyàn gbóúnjẹ fẹ́ gbé ó tún gbà wò bọ̀, kílẹ̀ tó fi ń ṣe? Ẹ dákun Olúkòsì. Ẹ dákun, Àṣàbí òjòyè àbí òníjòyè?
Àṣàbí òjòyè o. Ọ̀run làgbó ti gbórí oyè wáyé. Kódà gan ẹni tí ọba dùn mọ́ bóyá kó dáwọ́ ọwọ́ rẹ̀ padà.
Ìwọ ni dánwó padà.
Lẹ́yìn tó jẹ́ pé lójú àlá mi àtọjú ayé mo ṣe rí tó mú ọ̀pá ọwọ́ rẹ̀ lọ́nìí. Bí Fúlàní tí mú ọ̀pá kan ṣoṣo tí fi dàgbà màálù tí ń da àwọn obìnrin káàkiri láàrin ìlú, eléyìí ni ẹ ṣe o, eléyìí ni ẹ mọ́ ṣe o. Ó ti jóye o.
Àlá rẹ̀ a sì máa ṣe.
Dáadáa tààrà.
Bó bá ti jẹ́ gbogbo yín lẹ fẹnu kò sí pé kó jẹ́ ẹ kó jẹ́.
Gbogbo yín kọ́, gbogbo wa.
Ẹyọ yín kò ń bẹ́ẹ̀
fi wá sí. Yọkù gbogbo wa.
Wa.
Gbogbo wa la fẹnu kò.
Ẹ gbogbo ara gbà nǹkan.
Àpè ọmọ jẹ́ ẹ̀.
Ẹ tẹ̀ ní ọmọ jẹ́ wíwá kẹ́rin lọ àbí bò ní.
Ṣé ìwé jèrè lúmọ̀yà lóde ni?
Ẹlẹ́lẹ́ ọ̀rẹ́ tẹ́ fẹ́ fún lérè lù.
Àṣàbí òjèrèlú ìlú òrọ́gbọ́, àgbàdà ògbóná àgbàdo òta. Àṣàbí òjèrèlú ìlú òrọ́gbọ́, àgbàdà ògbóná
Kábíyèsí, kẹ́ ẹ pẹ́ o, Kẹ́mi ọlá ogun o, ẹ pẹ́ lórí ipò náà o. Sìgìdì tí ó sọ f'Olódùmarè wípé aláàárẹ̀ ọ̀wá mọ́, epo oríire ó rìn o kábíyèsí, ńlọrọ̀ àwọn tí ń bẹ́ ń tà yìí o.
Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́.
Tí èè bá ṣe wípé wọ́n rí alágbàlagbà àti ilẹ̀kẹ̀ ọrùn tí a fi bọrùn ní ẹ fi já wọlé. Wọ́n ní tẹ́ ẹ̀ bá jáwé lé Àṣàbí lórí, wọ́n láwọn ó sì wọnú ààfin wá, àwọn ó sì dáná sun.
Sun ààfin mi.
Bàbá, ọ̀rọ̀ ń kọjá bẹ́ẹ̀, ó le ju bẹ́ẹ̀ tí ń rò lọ. Kódà àwọn obìnrin tí ń bẹ inú wọn, wọ́n ní tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ ṣe ń tún fẹ́, wọ́n ní sèlè àwọn bọ̀ ó táwọn ó sì mọ rìn káàkiri ìlú.
Bí wọ́n ti wí inú wo kábíyèsí, mo sì mọ̀ pé yìí náà mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ wò bí wọ́n ṣe wà ń tàwọn, nǹkan méjì ni wọ́n ń retí látọ̀dọ̀ wa. Nínú ká lọ sọ fún ọ pé kábíyèsí ti gbọ́ o, wọ́n sì ti gbà láti fàṣàbí joyè, tàbí ká sọ fún ọ pé ọ̀sọ̀rọ̀ ń bẹ kí wàhálà ò sì ṣẹlẹ̀.
Àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta.
Ẹ̀yin olóyè, kí ni ṣíṣe?
Ìwòye tèmi ni pé èmi ìbá ní ká jáwé oyè lásàbí lórí o, torí fẹ́ẹ̀kàn tẹ́lẹ̀ náà bọ́ bá joyè náà lù wá yìí, kì í ṣe pé yóò gbà nǹkan kan lọ́wọ́ wa, yóò tún ṣe fún ìlú ni.
Ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ ìyálóde bí ó ṣe pé kí kábíyèsí ó pè kó jáwé lé lórí, kí tẹrú tọmọ fẹ̀dẹ̀ lórí òróǹro tó tọ́ bá dogun tán, tá a lè yan rí òsínú àwọn tí ń bẹ́ ń ta yìí.
Ẹ sì rò pé kò ní lẹ́yìn.
Bàbá bí ọba tiẹ̀ lẹ́yìn ẹ̀yìn rẹ̀ ni ó ní. A ní ẹjẹ́ àṣẹlẹ̀ náà kó náà wọnú tàn.
Kí tàn yán wá dùn bẹ̀ ta kábíyèsí, ẹ̀sìn bẹ̀ lẹ́ẹ̀kan, ẹ jáwé oyè léèyàn lórí, àtúnwá sọdún ajé. Sẹ́rí pé kò ṣẹlẹ̀ rí.
Mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú wa nìkan. Àbẹ̀rẹ̀ lórí o, ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ o.
Àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta.
Ọ̀rọ̀ yóò wá jẹja bí. Àbá kan ń lọ̀rọ̀.
Àṣàkẹ́, ọ̀sán wá wálé ni.
Rárá o.
Ó sì ní rárá, atatọ́ ọlọ́radà.
Wọ́n ní wọ́n gbé bọ̀ ń rọ̀lẹ́.
Wọ́n náà gbé bọ̀ rọlẹ̀, ó sì ń bọ̀ nílé. Ó da ìlú bọ̀ ńkọ́ o.
Wọ́n gbé mi náà bọ̀ ń rọ̀lẹ́.
Wọ́n tún gbé ìbọn bọ̀ ń rọlẹ̀.
Ìyá wa ń tọ́ wí fún mi nínú àwọn gbé bọ̀ ń rọ̀lẹ́.
Ó wá ń bọ̀ nílé, ó sanwó ata, ó sanwó èlùbọ́, ó ò gbé kankan wálé. Irú akọ́ṣẹ́mọṣẹ́ wo ni wọ́n fẹ́ yà?
Ìyàwó ẹ mọ́ bínú, ẹ wò mú lóko.
Wá ń bí wá ń rìn. Ṣé mo bọ́ sọ̀rọ̀ tó ń gba ẹgbẹ́ mi wọnú lọ? Kú lẹ́sìn báwọn. Ta ni jẹ tájà ń jùrù? Kí ló ṣe ọ́? Mò ń bọ́ sọ̀rọ̀ wá ó kọjá yìí lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ lọ. Ṣé ìyá rẹ lè mọ bọ́ sọ̀rọ̀ bá ń kọ́kọ́ dá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Ìyàwó àwọn yòókù mi ti ń lọ, ìyàwó sọ̀rọ̀, à ń lóko.
Ìyá yín ó sọ̀rọ̀. Jọ́ torí Ọlọ́run, ṣé nǹkan tí mo bá sọ kọ́ ni ìyá rẹ sọ? Àbí mo lè sọ̀rọ̀ kí ìyá rẹ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́? Ọ̀ wá sọ̀rọ̀. Kí mo sọ̀rọ̀ kọ́ ọmọ fún lẹ́sì. Ṣé wọ́n lọ sọ fún ìyá yín gan pé èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo ránṣẹ́ kó yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò? Èèyàn máa bí ìpàbẹ́ burúkú yìí.
Ìyàwó dẹ mọ́ bínú, ẹ jẹ́ n tètè máa lọ.
Ìwọ ni kò borí ẹ̀, kó bẹ̀lẹ́dà rẹ̀.
Ìwọ mo ké sí. Orí ẹni làbá kọ́bọ̀ àbá fò sálẹ̀. Orí mi àtètè níran àtàkàrà sọ́là.
Ẹ dákun, n tí ò bá yé èèyàn, èèyàn mọ́ ń béèrè sí i o. Nígbà tí ìyàwó bá jèrè lónìí ìsìn, ta ló jàmúgbálẹ́gbẹ̀ẹ́ ìyàwó?
Irú ìbéèrè àgọ̀ wo ni? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò rújú. Ẹ ń bá ti rí mi torí ìyá wa yóò ti mọ̀ pé mi ní ìjàmúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá wa. Ṣé ẹ dá ṣé tiwájú ni ká sọ ni àbí tẹ́yìn? Ẹ ń bá ti rí mi ti mọ̀ pé mo jọ ìyá wa.
Wájú bíi bò ó, ẹ̀jẹ̀ ṣé tójú bá ń dùn ẹ̀yin méjèèjì, sójú ò máa dùn ìyá wa ni. Ṣé ìrànmọ́ tó pọ́n ni látòkè délẹ̀? Ọmọ da ó dẹjọ́, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi ní jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá wa.
Dákun pupa làǹtà, sọ wá rẹwà jù ń lọ ni.
Ṣójú ń dùn ọ́ ni, ṣó rí mi ni? Òró ọmọ tó da ó pọ́n.
Ẹ ní sùúrù, dákun mọ́ńkele báwa dájọ́ ta ló rẹwà jù ní èmi àti ẹ̀.
Ṣé ká mọ́ pààrọ̀?
Àtàpàkò ní júwe nǹkan ibi àbárọ́wọ́ lọ náà lọ.
Orí rẹ̀ burú fún tọ̀sán. Ìwọkọ̀ tó rí rádaràda yìí tó dàbí aṣọ ọ̀nù lẹ̀ ó gbẹ́ wájú ó gbẹ́ lẹ́yìn.
Ó ti pọ̀ jù.
Èmi ló tún ṣe wọ.
Mi ni ò ní ṣe mí. Òkè ìyàwó ló sì rán mi kiri látàárọ̀. Tí bá ti gbélé aṣọ náà lọ gbé òun wá, lọ gbé òun wá, ó ti sú mi. Ìyá wa tó kó wa jọ gan kò wọ́n wá ń ṣètò yìí. Títí àwọn ti fẹ́ jẹrẹ lúbà náà ti gbélé wọn mọ́ tó sọ bí ìdílé tó ń mọ mi tó ń jẹ́ níbi tó ń rún.
Sótàn arẹwà, àwọn tí yóò jámúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá wa òun ló ti gbọ́n, tó bá sì wù ọ́ lọmọ bọ́rẹ̀ ìyá wa.
Mo fẹ́ bí ọkọ mi ní jẹ́ ẹ kúrò lọ́nà fún mi jẹ́ kọjá.
Ìwọ
ló jẹ́ kí ni.
Kábíyèsí, ìyá wa Erelú ní yíyẹ ní yẹyẹlé yóò yẹ yín kalẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n ní àjàgbá yìí ní tàrà ọdún tẹ́ ẹ fẹ́ ṣe yìí, àṣegbá yìí ní ó jẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kẹ mọ́ bínú kẹ bá wọn fọwọ́ ba àwọn ẹrù yìí àti owó yìí fún ọdún ajé tí ẹ fẹ́ ṣe, àwọn fi dá sí.
Erelú mọ̀ ṣe bẹ̀bẹ̀ bí ń ṣe ń wọ tuntun ní ṣe tuntun.
Ẹ wò ó, ẹ bá ń sọ fún un ẹni mo ló ṣeun, kò ní tán bẹ́ẹ̀, yóò mọ̀ pọ̀ sí i.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ lọ́lá àwọn onílẹ̀ òun náà wà ní tẹ́ láíláí.
Àṣẹ,
Ó ṣeun, ó ṣeun, ẹ gbéra.
Tẹ́ ẹ bá wá délé, ẹ bá sọ fún ìyàwó Erelú, ẹni kọ́ mọ́ gbàgbé àwa olóyè náà, torí ọdún ajé tí a tá ń ṣe yìí.
Gbogbo àjọ tó wà ní àjọ tó wà ní.
Ẹ ṣeun, yóò yẹ yín, ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Àṣàbí mà jọ ń lójú o. Gbogbo eléyìí èmi nìkan tán.
Ẹ wò kábíyèsí, Àṣàbí jẹ́wọ́ bíbí ire ni, ó sì tún mọ iyì oyè. Sẹ́ẹ̀rí lójú tèmi kò tí ì ṣètò. Bẹ́ẹ̀ ni, torí gbà tá a sọ òòṣà tẹ́lẹ̀, Àṣàbí ń sọ òòṣà.
Yóò dáa fún.
Ẹ ọdún èyí tiẹ̀ ti dùn ná, kélédùn ọ̀jẹ̀ kí tẹ̀mí òṣojú wa.
Àṣẹ, àṣẹ.
Elédùà ó ṣọ́ wa jọdún tó ń bọ̀ lọ.
Àṣẹ, àṣẹ. Kásọdún ayọ̀ lókun.
Kábíyèsí o, olúwa mi, àpò ọdún ajé òní àṣẹ ìṣe tó ṣe bá a bá ṣe lè ká tún ṣe tẹ̀mí. Mo kí gbogbo ẹ̀yin ìlú o. Káwọn oníjó mi ò tún tó wá fi jó dá baba lára yá, ó dàbí ẹni pé olúwa mi ní ọ̀rọ̀ kan àbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ. Àwọn ọlọ́dẹ ní ọ̀fẹ́ jọ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí kábíyèsí.
Kábíyèsí o, Àkú ọdún o.
Àkú ọdún, àkú ọdún kábíyèsí. Ẹ mọ̀ bínú pọpẹ́ mi díẹ̀. Ẹ ó ní àwọn ètò kan tí mò ń ṣe ní àgbàlá mi ni. Ẹ mọ̀ bínú. Àmọ́ bí mo ṣe ṣe tọ́nà ni mo ní kí n wá kọ́ba, kí n yọjú sọ́ba, kí n kọ́ba ní pẹ̀lẹ́ o. Kábíyèsí, ẹ kú ọdún òní o. Kábíyèsí.
Ẹ kú ọdún kábíyèsí.
Ẹ̀yin ìlú mo kí yín o. Ẹni tí ò bá jẹ tí ò bá mu ní ìsìn ní ìsìn ni kó gbéra kó tẹ̀lé mi. Mo sì fẹ́ sọ fún yín pé bí fún yín lówó lẹ́yọ kan.
Àmọ́ bá a bá rẹ́ni níyàwó láti jẹ ó lè jókòó.
Sọ́ni gbẹ́sẹ̀
Àbẹ́ẹ̀rí sẹ́rí. Kí mo ṣe fóyin balógun tó ní má gbàfárá, ẹ̀ṣẹ̀ wo mo ṣèrún ẹ̀ tó ní má gbàgìyàn, àní kí mo ṣe fún balógun àtẹrẹlú tí wọ́n á fi tó ayẹyẹ mọ́ lórí. Ẹ sọ̀rọ̀ ni.
Kábíyèsí, ọ̀rọ̀ náà sósì lẹ́nu ó buyọ̀ sí i, wọ́n dàbí ẹni pẹ́yìn gan ṣẹ̀ balógun.
Èmi ṣe balógun lọ́nà wo?
Ọ̀nà tó pọ̀ ní kábíyèsí olúwa mi, ẹ foríjì mí o. Ẹ wò ó, orin kò sówó kò sówó lẹ́ǹkọ́ ńgbà tẹ́ dórí àpèrè àwọn bàbá yín. Àwọn olóyè yìí kan náà lẹ pè pé ká mú mọ̀ràn wọ́ ọ̀nà tẹ́ lè gbà fi rówó. Balógun yìí kan náà ló mú mọ̀ràn oṣólẹ̀ wá. Kábíyèsí, sọ wá yẹ kọjọ́ mọ balógun lẹ́wàá lò tẹ́ fi kó ọrọ̀ ajé ìjọ. Ó kù díẹ̀ káàtó olúwa mi.
Èmi ọmọ balógun.
Ó jọra wọn, ó jọra wọn mọ̀nà. Kò sówó kò sówó ẹ̀rẹ̀sìn tuntun tí gbogbo wa sì mọ̀ pé tí ọba ló lọ kò ní í dábàá gódóńgó lásán. Kò sówó kò sówó kábíyèsí ẹni aṣọdún ajé. Ìlú tó bá àbí ọba sì làmì láàka kó lówó lódù bí yèrè kò ní dábàá ọdún ajé. Kábíyèsí bá a bá sì wí táì wí, ẹ ní àwọn aláàánú ní ṣàánú ọba. Ẹ dákun, báwọn aláàánú kábíyèsí ọba tiẹ̀ mọ́lé àwa olóyè láti wá ṣàánú, ó sá tiẹ̀ yẹ kí kábíyèsí fi aláàánú wọn wá ká sì lè bọ́ba dúpẹ́ pé ẹ ṣeun tẹ́ ń ṣàánú kábíyèsí o, àbí.
Léyìí tó túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ jáṣọ ara mi gan ò gbà mí gbọ́.
Kábíyèsí olúwa mi, ó ṣòro gbàgbọ́.
Kò burú, ẹ gbọ́ mi dáadáa. Bó bá ṣe pé owó ẹ̀mí ọmọ balógun lèmi ná tí èfi ń fẹ́ lá lásìkò èmi ọba Adérọ́pò ọmọ Eléṣùdé, kílùú yìí ó mọ̀ rojú, kó mọ̀ ráyè, kíkú ọmọ kébí eku, kẹyẹ ọmọ kébí ẹyẹ, kọ́mọ èèyàn má fọhùn bí ọmọ èèyàn.
Àṣẹ àṣẹ́gun kó ṣe bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀.
Àmọ́ tó bá ṣe pé owó ẹ̀mí ọmọ balógun kọ́ lèmi ná pé wọ́n kàn ń ṣàánú mi ni, lásìkò tèmi ọba Adérọ́pò, kéku ó ké bí eku, kẹyẹ ó ké bí ẹyẹ, kọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Bẹ́ẹ̀ ni kò rí. Àṣẹ Èdùà.
Kó ṣe bẹ́ẹ̀, dandan ni kó ṣe, kò ní ṣàìṣe. Ìtò kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Mo dí àkùkọ gàgàrà yé tó dí àrùn ẹgbàá bẹ́ẹ̀. Bálẹ́bálẹ́ ní kirikiji gbàgbó, bọ́ọ̀kùn bá kun àwọn kọ̀ọ̀kan sọ wọn agbálẹ̀. Ọ̀rọ̀ mi dàṣẹ. Arékété lórúkọ àgbáyé, oríṣìkìtì mọ́lẹ̀, oríṣìkìtì mọ́lẹ̀ ńlórúkọ àpèsè ọ̀dàrà. Agbálágàtàbò agbáláyàwó lórúkọ àpẹlẹ̀. Ilẹ̀ lanu kọ́ fàṣẹ sí, ọ gbọ́dọ̀ ṣẹ dandan ni. Lọ́rọ̀ yàrá ẹ̀bọ̀ra tí jẹ́ látọ́pa lábúrú yẹkẹ òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀ olùkóso ayé aná kàtà yẹ́rìyẹ́rì eégún láti yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù ságiri làgiri òlàgiri kàkà fi gbẹ́dún bọ́lẹ̀. Àṣẹ mi gbọ́dọ̀ ṣẹ, ó ti ṣẹ bẹ́ẹ̀. Èyí tí mo ṣe lẹ́ni ò gbọ́dọ̀ hún mi. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá, inú kì í bí adáhunṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ odù. A kì í bínú ọmọ nílé àti iná bọlé, ẹnìkan ò gbọ́dọ̀ bínú àlámù kó ti iná bẹsẹ̀ ògiri. A kì í bínú alápàdẹ̀dẹ̀ ká ti iná bojú Olódùmarè.
Ọ̀rọ̀ mi dàṣẹ́gbé lóòó, ó dàṣẹ́gbé lóòó, ọ̀rọ̀ mi dàṣẹ́gbé lóòó. Bẹ́ẹ̀ni bá tẹkọ àtẹ̀wọ́, bẹ́ẹ̀ fọ̀n bá tẹ tí àtẹ̀wọ́, mo ti àṣẹ mi bọ́lẹ̀, dandan ni kọ́ṣẹ́, kò gbọ́dọ̀ má ṣe.
Àfikún Olódùmarè ò dóòlẹ̀ yẹn o.
Ọ̀rọ̀ lùi ó sú èmi o. Oníyàwó ẹ̀ fi ọ̀jọ́ bẹ̀. Ṣé ń lọ́wọ́ ní òòlù pa sí?
Ẹ̀yin ò lè rí tẹ̀ ń wí. Láì sí èdè kọ́ mọ owó sùsù kó sì mọ́ mi gbóná kó yí léyẹ̀ lórí. Láti wà nínú ayé òun tó jọ méjì mẹ́ta, èmi ò rírú eléyìí rí.
Àbí mo là ń bá yìí lọ. Ọ̀tún. Èwo lè tẹ́ tún kó bọ̀ yìí o. Tún wò.
Kò yé èèyàn o. Kò yé èèyàn o. Olódùmarè.
Mo wọ́n ti ń káwọn eléyìí o.
Olódùmarè.
Ẹ Àdìó, Àdìó. Wá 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 wá. Mo lè léyìí tó ti ṣẹlẹ̀.
Ìdí ayò ni o. Èmi lọ́ta ìwọ ló pè. Èmi ló díjà lẹ̀ láàrin wọn àfi bọ́n ṣe fúnra wọn lọ́rùn pa.
Nídìí ayò, Olúkòsì ń di ayò. Láti ju aláì ti dáyé ebéèrè làáfọ́ máa yòó ṣe.
Lẹ́yìn òtẹ́ èdè ọ̀bà tí ìwọ́. Èdè ti wọ́nu.
Ọ̀rọ̀ ẹ̀ wá ń lójútùú bọ̀ ń yé mi o. Ṣé ẹ rí i pé kinní ọ̀hún jọ gàtẹ́ kọ̀ jọ gàtẹ́ ní ti ń fẹsẹ̀ méjèèjì jọra? Ṣé ẹ rò wípé èpè kábíyèsí jò ní? Ṣé ẹ rí i pé òní ń jà rìnrìn lẹ̀ yìí? Ẹ̀yin ò fura?
Bí ò tiẹ̀ rí bẹ́ẹ̀ ọjọ́ bẹ́ẹ̀.
Ẹ rí i pé gbogbo ẹ̀ ń kàn ń sẹ́ léra wọn léra wọn léra wọn ni.
Kí ló ṣẹlẹ̀?
Inú oko lájọ wà, sàyè la kàn gbúrò ìbọn, ó ti kú.
Balógun, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ o. Sọ ọmọ pé fúnra oníkọ́ nífẹ̀ẹ́ nu ara rẹ̀ pé kú. Yóò pé ṣé kọ́ ìkọ́ ni ó pòun báyìí. Fúnra rẹ̀ táyé ta nífẹ̀ẹ́ nu ara ẹ̀ sọ pé òun ò ríre o. Tọ́mọ̀ wò.
Àkìkà ọ̀rọ̀ ńlá ni o, tó túmọ̀ sí wípé ọmọdé Adérọ́pò ó búrò kó wá ń bojú wẹ̀yìn. Kò rántí wípé òòjọ́ kọ́ lolúwo eré pa ni.
Èpè ìjà lóòjọ́. Mọ̀ wò wọn àtàwọn èèyàn rẹ̀ bọ̀.
Èrèlú, èmi ò tiẹ̀ tí ì ṣetán ni. Tí mo bá ṣetán tí n ó kógun jàlú, Adérọ́pò yóò sáré kò ní rẹ́ni tí ì lè, yóò bùrìn títí títí yóò sì jójó dáadáa sí wà níjà. Èmi mọ̀ wípé.
Balógun, dákun, mẹ́ẹ̀ tí fi tiẹ̀ kún un. Sáàfù òun àtàwọn onílẹ̀ẹ́lẹ̀ yànjọ mọ́ yanjú rẹ̀.
Òbúrú, mo gbọ́ tiẹ̀ Erelú, wọ́n fi ẹ̀jíjó gbàmígbàmí wá bọ́ nílé náà.
Èmi ilé mi kọ́, Elédùà má jẹ́ rogun ẹkún.
Wo, n ó mi ààfin tí mo bá dé sí wọn bí ègbó olúkòso dé ni. Èmi mọ̀ wíbẹ̀, èmi Balógun, èmi tí mo ránṣẹ́ pogun tí mo dódogún, jìgá tó gún ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Àtàbí mo jẹ́ ayé rẹ̀ ń so Erelú.
Ọkàn mi tiẹ̀ balẹ̀.
Bẹ̀rẹ̀ ló yẹlé, àtẹrígbà
Ọ gbúrò gbọ́.
Ṣeun Balógun, ọkàn mi balẹ̀.
ló yọ̀dẹ̀dẹ̀, àkòdì kan gbàràgàdà ló yẹ mí ló yẹ̀ràn bàbá mi.
Bí n bá ti ń wù ọ́ báyìí, ọkàn mi mọ́ balẹ̀ ni.
Adé afẹ́yẹ àkókò wọ́n fi joyè gbẹ́dógbẹ́dó, Abù fún Ògún wọ́n fi joyè yẹnìyẹnì.
Kọ̀ṣẹ́rù.
Ẹ dákun, ó tó, ó tó, ó tó, ó tó, ẹ dákun, ẹ dákun, ó tó, ó ti tó, ó ti tó, ẹ dákun. Abẹ́rẹ́ ayé lóde, ó ti tó. Bá a sunkún dọ̀tún la mẹ́wàá, kò pé káwọn tí wọ́n kú ò jí mọ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí, ó ń dùn àwa náà.
Bàbá olóyè, kò dùn yín, tó bá yẹ kó dùn yín, ẹ ti bá wa wá kẹsẹ̀ sí.
Ẹ wò ó, ẹ̀yin lẹ rò pé ò dùn wá. Látìgbà tí làásìgbò ti ń ṣẹlẹ̀ nínú ìlú, Kábíyèsí kò sunrun ọjọ́ méjì léra wọn. Ẹ dákun, wọ́n ní ẹni tí ń gbẹ́lẹ̀ ní pòkú mọ́, ẹni tí ń sunkún ariwo lásán ní ń pa. Gbogbo tí ń ṣẹlẹ̀ nù ìlú kò dùn máwa náà nù. Kábíyèsí gan àbá yọjú sí, ṣùgbọ́n ẹ mọ̀ pé kábíyèsí ò gbọ́dọ̀ fojú rókù. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí nínú ẹ̀dẹ̀ wọn, Ọlọ́run ọba ń rọ̀ yín lójú, alálẹ̀ ilẹ̀ ọ̀rọ̀ yín lójú, àní rírú ẹ̀ mọ́. Ẹ dákun, àwa náà kúkú ń gbìyànjú. Kò dùn ọ̀dà ta ló fẹ́ kéèyàn rí òkú, kò dùn máwa náà nù, ẹ kò dùn má nú. Ẹ dákun, olúkálùkù wá palẹ̀ òkú rẹ̀ mọ́ kẹ́ ẹ lọ sin wọ́n. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ dákun, ẹ má sunkún mọ́, ẹ dákun, ẹ má sunkún mọ́, ó ti tó, ó ti tó, ẹ dákun, ó ti tó, ó ti tó.
Àṣàkẹ́, bí gbogbo ìlú ò bá tẹ̀ wá gbà mí gbọ́, ìwọ tó jáyà mi ṣóòtún lè gbẹ̀rí mi jẹ́ ni? Ọmọ Balógun oṣólẹ̀, dákun, kí ni ìfi ṣe?
Kábíyèsí, á dákẹ́ ẹ sọ ohun tí ń ṣẹlẹ̀ ní pàtó fún mi o, nítorí ẹni tí ó sin ni èyí ń fara pamọ́ fún o.
Olórí, ọ̀dọ̀ mi ni kò wà. Bí n bá yó mo mọ, bí n bá ṣe ohun ìtùfù, ó di dandan kí n kíyè sẹ́ǹkù léyìí. Gbà mí gbọ́.
Kábíyèsí, mo wí tèmi tó o, á dákẹ́ ẹ rò dáadáa o.
Wo, wọn ò mọ nǹkan kan parẹ́ sọgbọ́.
Ẹ mọ̀ kọ́kọ́ parẹ́. Bó o lọ̀rọ̀ ọmọ Balógun ṣe jẹ́.
Àbá máa má ṣe é. Àṣekútán ikú dariwo.
Ogun, ẹ̀yin olóyè, àbẹ́mi ni wọ́n mọ ìtumọ̀ àròkò tí ń bẹ lọ́wọ́ mi ni.
Olùkọ́sí ogun ni ṣé bí ọ̀tá nu ẹ̀tùnú àjẹtí sì jẹ́ kí ọ̀tá àtẹ̀tù òṣòfò ní bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń àròkọ ogun lélẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ sí ni.
Ẹ dúró náà, ẹ̀yin olóyè, ta lẹni náà gan-an tí ń gbénú òkùnkùn tí ń tafà sínú mọ́lẹ̀? Ta lẹni ibi tó lè sọ pé àṣẹ̀hún gan tí ń domi àlàáfíà lú ìrú? Torí kò yé mi.
Kábíyèsí, kábíyèsí, ọ̀rọ̀ ìlú yìí mọ̀ dọ́wọ́ yín. Àní àjèkúrò ọ̀ràn kọ́ tán, wọ́n tún ń gbọ́wọ́ rẹ̀ sáwo. Kábíyèsí, ẹ má mà jẹ́ kí ogun tẹ̀yìn wọ ìlú èyí.
Ẹ̀yin olóyè,
Kábíyèsí,
kò gbàbí kankan yé mi. Ṣé bí ẹni tó yẹ kó gbà wá lọ́wọ́ ogun òun ló ń bá ààfin òdì yìí, àbí ta ni ìran rẹ̀ jagun nínú èmi àti yín?
Kábíyèsí olúwa mi, ẹ ṣe jẹ́ àfọ̀rọ̀dì yíyan lẹ̀ káwa balógun ló kọ́ gbàánú lásìkò tí ń bẹ ńlẹ̀ yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ o kábíyèsí, ọ̀rọ̀ ogun la pè yìí, ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ọkà, kò rí bí kásùn tóbi ẹni ń yẹ̀wù ká mọ̀ hàn án. Ẹ wò, ẹni ogun bá ya lágbọ̀n rí oní ọmọ ìròyìn ọ̀tẹ̀ rò yóò lógun bẹ lọ́wọ́ ọ̀hàhà.
Kò burú, gbogbo bẹ́ẹ̀ bá ti sọ sí náà ni wọ́n fara mọ́.
Kábíyèsí.
Mo kú mọ́ o.
Kódà ibi tẹ́ ẹ̀ rán mi dé, wọ́n jẹ́ débẹ̀.
Wẹ́wẹ́ bó dẹ́jà kò lè mọ̀. Wẹ́wẹ́ bó dẹ́jà kò lè mọ̀. Òjòwú jòwú lódò. Ìyá mi, ẹ ti jẹ́ ìyá mi.
Kọ́ fi roko lẹ̀ yìí bẹ̀ mí mi ò ní gbọ́. Bẹ́ẹ̀ bá fi ìgbálẹ̀ tọkọ́ fi gbálẹ̀ lẹ̀ yìí bẹ̀ mí mi ò ní gbà. Ọba yín Adérọ́pò ó ti fọwọ́ fàjọgọ̀dì tipẹ́. Àsìkò tó tí wọ́n jẹ àfihàn ẹ̀rún.
Balógun dákun jèbùrẹ́ awolùgbẹ̀bẹ̀.
Gbẹ́nu sọ̀hún wọn máa jẹ. Ìran bàbá mi kì í jẹ ìbúrẹ́ ẹ̀bẹ̀kẹ̀bẹ̀. Ọba yín pa mí lọ́mọ, ó ń fi owó ọmọ mi sọdún ajé. Ẹ̀yin olóyè rádaràda iná, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ ń bá ṣe àjọyọ̀. Bóyá lẹ mọ̀.
Pé kí ni?
Oorun àsùnfàlọ láti dèwọ̀ fún tọmọdé tàgbà láàrin ìlú yìí. Nítorí tí mo bá jẹ àfihàn tán, ilé ẹ̀yin olóyè rádaràda ìlú kù tí mò ń bọ̀.
Àsùrọ̀ ẹ Balógun, ẹ dákun, ẹ wò ó, ẹ mọ̀ joyè ọ̀bẹ nìkan jà fọ́gùn gbogbo lémù. Ẹ sẹ́rí àkúkú pé kí àfọwọ́fọnná ọmọ dòrò jọ, a sì pé kẹ́ni tí wọ́n gbà lóbìn kọ́ mọ́ sọ. Àmọ́ ń tà ń gbìyànjú àti sọ àtẹ̀bẹ̀ tá à ń bẹ̀ ni pé ibi tẹ́rin méjì bá ti jà kókó bẹ̀ ni yóò jẹ. Káwọn tí ọmọ ọwọ́ mẹsẹ̀ kí wọ́n mọ́ jẹ́nu ìyá ilẹ̀bẹ̀ tá à ń bẹ̀. Ẹ dákun.
Ìyà ó jẹ ìràwọ̀ ibẹ̀ pẹ̀lú, kì í ṣe kókó nìkan. Ẹ ti gbọ́dọ̀ mi, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí fún yín. Ẹ̀yin tẹ́ ẹ ti fi orí lé ọmọ lọ, oorun àsùnrọ̀rùn òsí fún yín. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo súnmọ́ yín bí ojú ṣe ń súnmọ́ imú? Àmọ́ ní báyìí mo ti jìnnà sí yín bí ọmọdérín ṣe ń jìnnà sí àtàǹpàkò. Ta lè rí méjì? Ta lè rí méjì? Èmi tí mo rè bú ẹ̀dá tí mo rè dá mọ́ lẹ́kùn àríṣe kọ́ńdúnkọ́ńdún mo pé. Èmi tí mo fọyín ṣàkàrin ọ̀jẹ̀, oyin tó bá ta mí ara rẹ̀ lọ́tà, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní òfin lù. Mo dígí wèrè pé n ò níbì ká gbámú, gbogbo ara ni mo fi jó wọn làwùlàwù. N ò ìdè tí mo bá dé tán, wọ́n bá yín lálejò bí ọ̀wàrà òjò.
Olúwa mi bínú, Olúwa mi bínú, ló gbọ́ fẹ́ o. Olúwa mi bínú, Olúwa mi ti bínú, Olúwa mi ti bínú, Olúwa mi bínú, Olúwa mi bínú.
Kábíyèsí, ẹ̀yin nìyálòde ń bá sọ̀rọ̀.
Èmi lẹ fẹ́ ń wí. Àròyé wo lẹ fẹ́ kí n ṣe? Mo ké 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 pé wọn ò mọ̀ pa ẹ̀kọ́ ẹ̀ gbà mí gbọ́. Orí ẹni ò ṣáà lè jalè lẹ́dẹ́ni. Kí lẹ fẹ́ kí n ṣe?
Kábíyèsí, ẹ wo okùn oníkùn kò nínú ọmọ mọ̀nú o. Bẹ́ẹ̀ làjì ò sì ní jìn títí tí kò nílé ọmọ mọ̀nà lé ẹ̀. Ẹ wo, èmi ò fẹ́ ká ẹ ronú jinlẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, torí tí ó bá jọra wọn a ní fi wéra wọn o.
Kí mo fẹ́ gbẹ̀mí ọmọ Balógun fún?
Kábíyèsí, ogun ní í ṣi ní mú, èpè kì í ṣi ní jà, èpè tẹ́ iṣẹ́ náà ní ti ń jà yìí. Ohun tó fi lè mú Balógun tó lóun ó sọ ààfin dérú, ṣèlú ò ti wá dàrú? Àbọ̀ ohun tó bá fi lè mú kábíyèsí tó ń fò sókè tí ń jáwé, ta ni ò mọ̀ pórí igi làwọn ìjòyè rẹ̀ ó sùn?
Bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí pé gbogbo ẹni bá jẹkún kọ́ lọ́nà fún rẹ̀ ń ró jìkún jìkún. Aláti ṣe mi ó má ti ṣe ara rẹ̀.
Ẹ pa àwọn wèrè dànù. Ọmọ dà fún yín. Ẹ wo, ẹ fojú sọ gbogbo gbàgede. Tẹran bá wọlé ẹ pa, bẹ́yẹ bá wọlé ẹ pa dànù. Wọn fẹ́rẹ́ nìkankan.
Kábíyèsí, ẹ kú rìn, ẹ kú tọ̀nà, ẹ rì wá, ẹ wá ti rí kíni tó dé tọ́rọ̀ fi wá dà báyìí. Irọ́, kábíyèsí, akọ́kẹ́ ò gbọ́dọ̀ sójé.
Kàràn káwọ́ sunkún àwọn sòyẹ̀rẹ́ ni ó ti tó, ó ti yé mi. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ rè wá, ẹ rè wá, kábíyèsí.
Ẹyẹ ẹ̀ṣọ́ ọba rí ikú ọba họ. Kò tán síbẹ̀, à ń wọnú ìlú lọ. Ibikíbi tí mo bá ti rí pípa ni.
Ẹ̀yin olóye, èmi rò pé ibi tá a bá ti bẹ́ ginigi ti rúwé o. Ìdílé tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀ ibẹ̀ lóye tí wù. Ṣé bí fẹ̀kàn tẹ́lẹ̀ náà? Ṣé bá Àṣàbí ti gbà láti joyè adelé kó tó di pọ́rọ̀ bẹ́yìn yọ? Ẹ jẹ́ aránṣẹ́ sí kó wá jókòó kọjá délé. Àní kí gbogbo orúkèrúdò yóò tiẹ̀ fi lọlẹ̀.
Bẹ́ẹ̀ni, torí ìlú ò ní wàhálà ìlú lórí.
Àbí?
Bílé bá ń bẹ tí ò ní baálé ilé adìtajà tẹran. Ọ̀dẹ̀ tí ò bá lẹ́nìkan àgbà kí pẹ́ dùn ìtàn.
Ìlú olókùúta tiẹ̀ tóbi ju kí orí àpèrè ó ṣòfò lọ.
Bẹ́ẹ̀.
Ẹ bá ọmọ ọba kúkú ni tẹ́lẹ̀, ẹ ń kọ́ borí oyè bàbá rẹ̀.
Àmọ́ ṣe rí n tí ń ṣe èmi ní ààrin inú ọ̀rọ̀ yóò ju pé ṣé Àṣàbí ọ̀wà jèrèlú tán kó tún wá jáde lé papọ̀ ni.
Kí ni fi ṣe yàn? Ṣé bí oyè àràjẹ́ lásán lóye Erelú? Bébí ìdílé bàbá rẹ̀ wọ́n ti jọba. Ẹ bàbá wa borí àpèrè mi ò rí tó burú bẹ́ẹ̀. Bàbá tiẹ̀ sì wá rọ́mọ oyè míì tó bá wá yọjú lọ́la. Ẹ ṣe bí yóò sì padà sórí àpèrè Erelú rẹ̀.
Ìyálóde, ó tiẹ̀ dá báwọn. Èyí ò ní òjá gbìmọ̀ pọ̀ ká dojúkọ àwọn tí ń kógun bọ̀ ajá wa ń lù ú. Tí Erelú bá ti lè bọ́ sí àpèrè bàbá rẹ̀, ẹ mọ̀ pé Balógun yóò ráàyè wá sáàfin. Ẹ sì mọ̀ pé Balógun àti Erelú báyìí ni wọ́n.
Kòríkòsùn
Kòríkòsùn ni wọ́n. Bọ́ bá ti lè wá sáàfin, yóò lè bá a dojúkọ àwọn tí wọ́n ń kógun bọ̀ ajá wa ń lù ú.
Erelú akíkanjú ooo.
Kí eléyìí mọ́ jẹ́ ìdájọ́ àkọ́kọ́ lórí àpèrè àwọn bàbá rẹ̀. Ìdílé Adérọ́pò àti àrọmọdọ́mọ rẹ̀ wọn ò lẹ́tọ̀ọ́ àtijọba mọ́ lu yìí o. Wọ́n ṣe àwọn. Alẹ́ nínú ẹ̀yẹ dọ́gba rí.
Bàbá sì rẹni tí ìdájọ́ yìí ọ̀tẹ́ lọ́rùn. Ó lè wí o, kó náà fi oyè ìdílé wọn ṣe ìtàn pa.
Kò jù bá ń lọ. Ẹni bá ti pósùpá ògún kó fa kàbà tisẹ̀ kó lọ rè túnbẹ̀ sí. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, gbogbo ìsàkọ́lẹ̀ tí bá ti wọnú ìlú ìwá, títà àfin bá ti kọjá sáàfin, gbogbo ètò kù ọmọ kọjá sílé Balógun.
Adélé, ẹ dúró, kí ni àjẹ́ àjẹmọ́nú àwọn olóyè?
Àbí?
Ẹ lọ́ọ́ jẹ́ yẹpẹ́. Ẹ̀yin kò tọ́ síbẹ̀ o. Láti òní lọ, mo ti fi ìyàwó Balógun jẹ parako yìí kó mọ ríjà káàkiri.
Adélé, àmọ́ ní ìyálọ́jà.
Yìí mọ́.
Àbí kí ni iṣẹ́ ìyálọ́jà, kí ni iṣẹ́ parapọ̀ yìí?
Èmi ọmọ sẹ́ ìyálọ́jà, àmọ́ ọmọ sẹ́ parako yìí kó lọ mọ ríjà káàkiri.
Ẹni tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé bí ìyálọ́jà bá ti ré gbogbo àwọn ọjà ń tán, ọ̀dọ̀ mi ní kó wá, n ó sì yanjú tààfin fààfin, èmi ni wọ́n sì yanjú tàwọn olóyè yòókù náà fún ọ, àbí?
Ẹ̀gbọ́n kan. Ara ìwọ olè tí olúwa mi lọ́mọ ọ̀fẹ́ náà nù tó ìfi aya mi jẹ́ parako yìí. Ìtẹ́ jẹ́ tó.
Ta nínú yín lọ́tún lọ́rọ̀ tí ó sọ o?
Ń bo gbogbo ọ̀rọ̀ tó bá dún aláàmú ògiri ni ó fi sọ. Ọ̀rọ̀ bíi bó yóò jẹrà mọ́ yín nú ni.
Tó bá jẹ́ bẹ́ẹ̀.
Ilé onísọ̀nà ńlá bá wọ, ilé lárẹ̀ǹtẹ̀ là á béèrè.
Bọ́rọ̀ ṣe jẹ́ náà kóníkálukú ọmọ rẹ̀ lé wọn.
Ilé Àṣàbí olóyè yọ wọ̀. Èrèlú akíkanjú obìnrin ogun.
Ẹ ti jẹ́ o.
Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí rẹ̀. Èrèlú akíkanjú obìnrin ogun. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ.
Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí Erelu o.
Kábíyèsí, ẹ̀yin lẹ́yìn ò fi ọmọ Balógun ṣẹ̀ṣọ́ owó. Owó ẹ̀mí ọmọ Balógun lẹ̀ náà.
Bàbá onímọ̀lẹ̀, ẹ̀yin náà tún gbà mí gbọ́. Ṣẹ́ṣọ́ bíi ti bó o, n ò ṣẹ́ṣọ́.
Ayé ayé ọ̀nà àgbàlagbà tára pèrè, ayé àká àkátán ló tún fẹ̀, aka kò kún wọ́, àdàálẹ̀ ọ̀pọ̀ yanturu.
Ayé ń tẹ̀sán ò tí ì yé mi náà.
Owó ẹ̀mí ọmọ Balógun lẹ̀ náà níbi wọ́n ń gbowó wá fún yín tẹ̀yin náà sì ń gbà tẹ́ ẹ̀ béèrè wò, ẹ̀ sì náwó.
Mo béèrè o, wọ́n ní wọ́n fi ṣàánú mi ni. Mo sì rò pé èrè mi ló gbà páwọn onílẹ̀ ní gbowó wá fún mi.
Àwọn onílẹ̀ kọ́, owó ẹ̀mí ọmọ Balógun lẹ̀ náà. Ẹ ti rí kí ni máa ń sẹ̀yìn èèyàn pàápàá. Ẹ mọ̀ páyẹ̀wò lábáyé gbé ni. Tí ṣòro bá dé nìkan lẹ́ẹ̀ mọ̀ béèrè wò. Nígbà tọ́lá bá ń pọ̀ sí ẹ ìbéèrè. Àìmọ̀nà èrò ní mú wọn sì náà ṣájò. Àdégbò fọ̀hún lẹ́yẹ kó fi sulé ni lórí.
Bó ló ti wá jẹ́ gan-an, a kì í fárí lẹ́yìn olórí.
Iṣẹ́ yóò máa láṣẹ jẹ́, owó yóò máa ṣe là, jáàrò fún kẹrù wọn tó sá lọ. Ẹ ṣeun, ogun ti yá. Èmi Balógun tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun, jìgàntógun, ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi tí mo rí gbọ́ ẹ̀dá tí mo rè dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Gbogbo ìtì ń bá ṣe lẹ́ẹ̀ní ìdàṣẹ́gbé. Inú kì bí babaláwo kó fi ajá bọ ifá. Inú kì bí adáhunṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ odù. A kì bínú ọmọ ní láti náà wọlé. Ẹnìkan ò gbọ́dọ̀ bínú àlámù kó ti náà bẹ̀sẹ̀ ògiri. A kì bínú alápàǹdẹ̀dẹ̀ ká ti náà bojú Olódùmarè. Ọ̀rọ̀ mi dàṣẹ́gbé, ó dàṣẹ́gbé, oògùn yá o.
Wọ́n ní ẹ má pa gúnugún, ẹ pa gúnugún ayé yín ògùn mọ́. Wọ́n ní ẹ má pàkàlà, ẹ pàkàlà ayé yín òkalẹ̀. Wọ́n ní ẹ má ṣe ẹṣẹ́, ọwọ́ kàtìyọ. Èmi Àṣàbí olóbì, adélé tìlú olókùúta, mo dé sí lọ́rùn, ọkàtìyọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti jọjú mẹ́ran, jẹ̀fọ́jẹ̀fọ́ wọ́n ti jẹ gbẹ́yìn ga, ó ti dópin ẹ̀fọ́ ní jíjẹ. Ẹ sọ fún ẹranko wọn kó má kọjá níbi kánnakánná gbé pàtẹ ìjà, kó má bàa gbé àrùn ẹ̀tẹ̀. Wọ́n ti jáwé sẹ́nu dandan ní káríjẹ òdi, wọ́n ti jáwé ọ̀pọ̀tọ́ dandan ní káríjẹ ejò, wọ́n ti tà kéèké lọ́rùn ẹsẹ̀, wọ́n rí jẹ ẹranko burúkú àfàyàfà á bí gá gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ abẹ́sùn ní.
Talẹ́lẹ́ ìbálòjọ ogun ẹ ti rí kí ni tó dé tẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pàmókùrú pẹ̀lẹ́, kẹ́ ẹ wá fojú ìtálẹ̀ kẹ́ ẹ fi tinú rìnà, kí ló dé?
Ẹ wo, ẹ má wulẹ̀ pààrọwà kankan fún mi, ẹ jẹ́ àyànjú rẹ̀ nínú ayé mi yìí o, kó má bàa tún dìjà ńgbà bá dòde ọ̀run.
Ó mọ̀ ṣe o, àìmọ̀nà èrò ní mú wọn ṣìnà sájò. Alágbẹ̀dẹ tí ń lurin gbágbágbá lẹ́yìn ń wò, Ògúnláka yóò onírètí ń rọrin gangan ẹ wó bẹ̀. Tí wọ́n bá lójú inú ni ẹni tó yóò mú lọ́rẹ̀ẹ́ ló sọdọ̀ tá rẹ̀, èèyàn tó yóò jìnnà sí pátápátá lọ́wọ́ á mú lọ́rẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àbí mo parọ́ ni? Adélé wojú mi ká lọ́tọ́ talẹ́ńtọ́ pọmọ Balógun.
Kí ló dé tẹ ní ìmọ̀ ọjọ́ lọ? Tẹ̀sí mọ̀ pé nílùú yín òrèbì kan. Ẹni ìfilé pọtí, kí n fọ̀nà rókà, kí n gbàgbàdà ẹran léná, kí n mọ̀ díran. Mo wá díran tán nìsín, ẹ wá ní ìyẹn ládélé mọ́. Ẹ̀yin olóyè, bẹ́ẹ̀ yìí mò ń bá wí.
Wọ́ gbogbo wa là gbọ́, etí ìwà ò sì di. Dákun, ṣe bí a ní ọwọ́ adélé ni kọ́mọ òye fi dé. Ńgbà oníṣọ́ọ̀sì ti dé báyìí, kí ni tó kù? Kí wòsàn dèmí ọwọ́ bí gbà ló kù.
Èmi sẹ́mi ìwòsàn dèmí? Ẹ dákun ẹ̀yin olóyè, ṣé ojú tá a fi sọ̀rọ̀ yìí nì?
Wò Àṣàbí, bó bá ṣe wípé bí a ṣe gbé kalẹ̀ ló bí ọnú, ó dá má bínú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ń gbòòrí adé ti dé, ó yẹ kó yẹ̀ bá ní àbí òbí Sani gbogbo ayé ló sì mọ̀ pé Olódùmarè fi ọ̀rọ̀ obì títà kẹ́ ọ. Ọ̀gbọ́n ẹ máa tóbi rẹ lọ.
Ọ̀rọ̀ ilé ò tiẹ̀ tí tó dá inú ọ̀gbàlà yọ ọ̀gbà kò sáṣẹ tó gba gbòbí lórí rẹ lọ gbọ́n ọgbọ́n rẹ
kò tí ẹsẹ̀ tó tó bẹ́ẹ̀ wọ́n jẹ bẹ̀rù ni ó gba gbòbí lórí rẹ̀.
Nígbà tí Elédùà ó tiẹ̀ tún wá ṣe é èèkàn kan nìwọ náà láàrin ìlú yìí jẹ́ àjọ pawọ́pọ̀ ká ṣe kọ́ dáa ni. Wo kọ̀sẹ́ntì tí ó kò yàn rẹ́ nù ìlú yìí tí ò ní fewé bò.
Kò sólú ẹ̀, kò sólú ẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ìgbà rẹ̀ ó tù wá lára.
Àṣẹ, àṣẹ.
Ajé ọmọ wa o, àwọn onílẹ̀ ọjọ́ máa rí ṣe o. Ó sì gbajúmọ̀ nínú olóbì.
Ẹ̀yin olóyè, ṣé n tẹ́ ẹ wá wí lẹ́nu ìwà dáa báwọn?
Bóòlù ṣe yá wí. Bóòlù ṣe yá wí. Àní bóòlù ṣe ṣẹgbọ́ ṣe rí iná lẹ́yìn.
Ṣé kí wọ́n Ṣé wọ́n lè pé èèyàn rẹ̀ ni ọ́? Ṣé wọ́n lè sọ pé èèyàn rẹ̀ ni ọ́ lè tó ṣe?
N tó ṣe wọ́n dá o.
Ẹ Lúkòsí olórógbó máa rèrè ilẹ̀.
Ọmọ Balógun.
Bẹ́ẹ̀ni, ẹni tí mo fẹ́ gan-an nù.
Ìyá wa, tá a bá bá yín rọ́mọ mi ńkọ́, ọmọ pọ̀ lù ú.
Rárá o, ọmọ Balógun gangan ni mo fẹ́.
Ọ̀dà, bí ìgbà wo lẹ fẹ́ sí?
Bẹ́ẹ̀ bá rí mú wá lónìí wọn kọ́.
Ọ̀nà wo làwọn àgbà tá a fi rí mú báyìí o?
Ìṣòro tí yín lè yùn, ìṣòro tèmi ni kémi ò fún yín lówó tí mo sì lè rí rẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ti gbọ́mọ dọ́dọ̀ mi, ìṣòro tí yín lè yùn. Kí ni? Ṣé ò ní ṣe é ṣe ni?
Ìyá wa ó ṣeé ṣe, àmọ́ ìfọkàn yín balẹ̀.
Kódà bó bá ti ṣe é ṣe, bẹ́ẹ̀ bá ti rọmọ ń gbé, ẹ kàn sí mi, ìmọ̀ rí yín.
Elédùà kò ní pa bó ti fẹ́ rí ọmọ rí.
Bàbá ti dá dàgbà tó báyìí.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọjọ́ gbogbo ọdún.
Bẹ́ẹ̀ ni àwọn òní rò nígbà tí wà pẹ̀lú rẹ̀ báyìí àwọn yóò ṣàmù.
Táyìnbọn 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 kúrú táyìnbọn kúrú kúrú yé yé táyìnbọn kúrú kúrú yé yé táyìnbọn kúrú kí mo ṣe kí mo ṣe kúrú kúrú. Yé yé ah yé yé ẹjọ.
Akérògùn èmi kọ́ mo fẹ́ ránṣẹ́ o. Àṣàbí olóbì ló lóun fẹ́ rán níṣẹ́ kan wérewére, ó lóun fẹ́ rán lájò kan wàràwàrà, ó lóun fẹ́ rán lájò kan àlọ́ọ̀dẹ́. Ìyá wa.
Akínrógun o, láì tí inú rẹ lẹ kó mọ gbọ́ mi, torí tí inú lè jò lò.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ kí orí gbígbẹ rẹ lọ rè máa wọ́n oúnjẹ fórí tútù èmi Àṣàbí. Mo fẹ́ kó o di ọwọ́ lọ́wọ́ kí fọmọ tuntun ló ń jẹjẹ. Mo fẹ́ kó o dìrán sí ajé tí ó lọ rè máa jí sí ajé fẹ́mi Àṣàbí. Bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ti gùn.
Ẹ ó ti rí bẹ́ẹ̀ nítorí pé kí ni afẹ́fẹ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́ ní sáwọ́ gbẹ́mí á lọ gbẹ́mí á lọ, ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ ní sáwọ́ gbẹ́mí arè gbẹ́mí arè, ẹ̀fúùfù ràbàtà ní gbégbé orókè sí pọpọrọkọ, bágbé bá ké ẹgbẹ́ rẹ̀ àgbà, bálùkò bá fọ̀ ẹgbẹ́ rẹ̀ àgbà, ọjọ́ ta kó àdìrẹ́ bá ti kọ́ láyé ọjọ́ náà lẹ́gbẹ́ rẹ̀ gbà lóde ọ̀run, òjò tí akèrè bá ti pojò òjò náà lòjò rọ̀, ètò àwílò nìkan gbọ́kọ̀ gbà nítorí pé kí ni anisẹ́rẹ́ ló bájẹ́, aṣọ mìnìmìnì ló bọ̀rọ̀, amìlẹ̀ǹgbẹ̀ ní sọmọlọ́kun sẹ̀ ní adé, kó lọ rè kórè olókun, kó kájé ilé ọlọ́sà, kó mọ́ ọkọ̀ bọ̀ nílé Àṣàbí, Àṣàbí olóbì, kó fi gbogbo ilé sajé, ó ti rí bẹ́ẹ̀ yà wá. Ẹ fi dá mi, ẹ fi dá mi, ẹ fi dá mi, inú yẹn dùn.
Adéyẹmí lọ́wọ́ àjíkí, Adékọ̀ọ́ lọ́wọ́ àjíkọ́ ọ̀run lọ, èṣù ọ̀dàrà ní tọkọtọ́yà sí babaláwo lẹ́nu, ọjọ́ kan ṣoṣo níyọ nígbà ayé, ọ̀run kan ṣoṣo yìí níyọ nígbà ìlú, rírọ̀ lẹ́jọ́rọ̀ tó fi dénú ibú. Ajé bàbá ń bẹ lókun kọ̀rọ̀ wá, ajé bàbá ń bẹ lẹ́sẹ̀ kọ̀rọ̀ wá, ajé Àjẹ́ oríṣi kẹ̀kan o. Ìran yín lọ sílé ọba Adérọ́pò, ẹ lọ gbé ajé fún. Bọ́bá wa bí pé ta ló ń rán yín pé kẹ́ ẹ gbájẹ́ wá fóun, ẹ sọ fún wípé àwọn tó nífẹ̀ẹ́ ọba ni wọ́n rán yín kẹ́ ẹ gbájẹ́ wá fún. Gbogbo ìgbàkúgbà tẹ́ ẹ bá ti wá ń gbé ajé wá, ẹ mọ̀ gbé lọ sáàfin lọ bá kábíyèsí ni. Ṣé ẹ gbọ́?
Àṣẹ́gun àṣẹ wa ní tìrèké.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọba Adérọ́pò, òkú àlejò, ìjẹ́ ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣàngó Olúkòso, ló gbọ́fẹ́ o. Àṣàbí olóbì, àṣẹ ìwọ ni ikú tí mo fi ṣọ̀rẹ́. Olódùmarè o, ayé mà níkà o. Ẹ̀yin ẹ̀ṣọ́ o.
Ṣé ẹ ti wá rí báyìí pé omi gbóná lẹ́jọ́? Bí èèyàn bá dàbí ọ̀bámọ̀dá rẹ̀, omi gbóná máa dà jólúwa rẹ̀. Adérọ́pò, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ kú ọyọ kó tó di pójú àṣebí hàn. Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí kù sí i lọ́wọ́ báyìí.
Ẹ̀yin ẹ̀ṣọ́ o. Ẹ gbadé lórí rẹ̀, ẹ gbé ní pákáṣíká. Ẹ máa gbé láàrin jà kí ẹ sọ̀kò pamọ́ bẹ́ẹ̀. Bọ́ bá wúwo lọ́wọ́ yín, ẹ jà mọ́lẹ̀.
Yé ti rí, àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yóò gùn, àìfàgbà fúnra ẹni kì í jáyé ó tòrò. Kí ni tó dé? Ẹ sinmi ogun. Nígbà tí wọ́n bá wá gbẹ̀mí èkejì rẹ nítorí pé ó fẹ́ goróyè, tàbí tèkejì rẹ wá gbẹ̀mí rẹ nítorí yóò joyè, ẹ rántí ni pẹ̀lú tí wọ́n bá ti ń tàjẹ́ lẹ̀ kì í sì lọ síwájú ń bẹ̀ rárá. Kí ni tí ń ṣe yín? Ẹ ṣera yín lọ́kan, ẹ̀yin méjèèjì. Ẹ rántí o, òní lẹ́yìn ń wò, ẹ wo ọjọ́ ọ̀la ìlú yìí, ọjọ́ ọ̀la ńkọ́? Ẹ ṣera yín lọ́kan kẹ́ ẹ fẹ́ nìkan lẹ̀ tí ó gorí àpèrè yìí. Ẹ má bára yín jà mọ́, ẹ má bára yín jà mọ́. Ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ tún wá rántí, tẹ́ ẹ bá tàjẹ́ ara yín lẹ̀ lónìí, orúkọ yín ò ní parẹ́ nídìílé ọba láéláé nílùú yìí. Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, lákàngẹ́ làwo ogún, agbódegbà làwo àkàlà, ọ̀tá lẹ́yẹ àgbèrí. Èyí tá a sọ lónìí, ẹ járọ̀ ọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun.
Kábíyèsí, ọ̀pẹ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ o, dákun ṣe ni kò foríjì mi, àìmọ̀kànmọ̀kàn ló ṣe mí o.
Èrèlú akíkanjú obìnrin ogun, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí rẹ̀. Èrèlú akíkanjú obìnrin ogun, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi